Jẹ́ pé owó ṣe kókó, ó ṣe pàtàkì láyé ẹni. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, yéyéyé, asáré kú. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, àfàìmọ̀ kó má ṣe sáré kú. Owó, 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 ohun owó bá ṣe tì, ilẹ̀ ní ń gbé. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré owó, ọkùnrin sáré owó, obìnrin sáré owó. Owó, owó àpèkánu kò. Iṣẹ́ ajé ló sọmọ bí oko. Yeah. Kí n má ṣe kàgbákò. Ohun tí n ó jẹ ni mò ń wá lọ. Kí n má ṣe pàdé ohun tó jẹ mí. Iṣẹ́ ọrọ̀ ajé ni mo bá lọ. Mo fẹ́ bá wọn lówó, mo fẹ́ bá wọn kọ́lé. Èmi fẹ́ bá wọn lo mọ́tò àsìkò. Mo fẹ́ bẹ́gbẹ́ pé láwùjọ. Kí wọ́n rí mi, kí wọ́n ṣe ẹ̀sà ẹ̀sà. Olówó bá ti sọ̀rọ̀ láwùjọ, yèyé wọn á bẹ́rí fún. Bí tálákà bá sọ̀rọ̀ láwùjọ, wọ́n á sọ pé kò gbẹnu dákẹ́. Owó ló lè ṣe, owó ló lè ṣe, owó àpèkánukò kò kúkú ní sọ. Ajé onísọ̀, onísọ̀ bòjì. Tètè wá máa bọ̀ fílẹ̀ mi ṣe bùgbé. Kí n ní ẹ lọ́wọ́, kí n ní ẹ lápò, kí n fi ẹ ṣohun rere o.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀, àlè yìí tó ṣàn ní Káfárì kó wá tú mi sílẹ̀. Ayé yẹn ò ní bàjẹ́ sẹ́. Ah, ohun tó burú ni kéèyàn mọ́ lójú.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mo dúpẹ́. Ah, ẹ dá. Ah, ẹ ṣé o, ojú yín ò ní fi yín lẹ̀ lọ o, ẹ ní fọ́ lójú gbẹ̀yìn ayé yín o, ìbànújẹ́ ò ní dé bá yín. Ah, ràn mí lọ́wọ́ Jésù, n ò lè dá ṣe. Ràn mí lọ́wọ́ Jésù, n ò lè dá ṣe. Ah, ẹ ṣé wo, ẹ ṣé mo dúpẹ́ o, ìbànújẹ́ ò ní dé bá yín o, ẹ ní fọ́ lójú o, wọn ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Ah, madam, ẹ ṣì wá ń bí báyìí.
Bẹ́ẹ̀ ni mà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, kò sówó ni.
Èló ni dókítà ní kẹ́ lọ mú àtẹní kò sówó? Tó bá yẹ púpọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ńkọ́?
Ẹ ṣàánú mi, kò sówó ni, kò dẹ̀ síbi tí máa wówó lọ. Ẹ ṣáàjọ ẹ má bá mi tírètì ẹ lọ, tọkọ mi bá dé, àtèmi àti ẹ àjọmọ bá ṣe máa ṣòro lówó dé.
Madam Sherry, kò sí nǹkan tèmi fẹ́ ṣe. Àìmọye ẹni tó sọ bẹ́ẹ̀ tó gbowó sá lọ. Anyway, kò kàn mí o, tí dókítà bá ti dé, dókítà ló mọ kí lórúkọ ẹ̀. Kàn mí. Ah, tó yẹ kẹ́ wówó lọ, ẹ tún wá ẹ fọ́ ni o.
Ọkọ mi, pẹ̀lẹ́. Ṣó pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe? Pẹ̀lẹ́.
Ìyá wa. Bóò ni?
Àfá, ẹ ṣé.
Ẹ ti ṣe bí mo ṣe ní ẹ ṣe.
Mo ti ṣe, mo ti fún oníbàárà lówó.
Ó sì dá yín lójú pé oníbàárà lẹ fún?
Ó dá mi lójú, oníbàárà ni mo fún.
Ó dáa bá kò sí tí ó ṣe. Ẹ rí ẹja máa mú lẹ́sẹẹsẹ, ó tún kù nǹkan tí ń tún fún ẹ jẹ́ sáré tó lọ mímu
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Mujib, kí ló dé? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. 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 Àfá! Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, kí ló dé tó tún gbọ́? Ó yá, gbórí sókè, gbórí sókè. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Mujib, Mujib.
Oníbàárà mo fún lọ́wọ́, oníbàárà ni mo fún lọ́wọ́. Mo ti jẹ kọ́tà ní kí n jẹ. Ah, Mujibu, Mujibu.
Tó dàda yín lójú pé oníbàárà lẹ fún.
Ah, oníbàárà mo fún lọ́wọ́, oníbàárà mo fún lọ́wọ́, àfà.
Àtàyè tó kò bú àfàlà dẹ̀ tó á.
Mujibu, lajú.
Madam, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ ní àárá àánú.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣe gan ma.
Yes, sir.
Ẹ ṣe àdúpẹ́ máa o. Ẹ̀yin náà ò ní sí ni o.
Àmín.
Gbogbo ibi táwọn yín bá lọ, wọn padà láàánú o.
Àmín.
Ẹ ní síkì lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní dáràn o. Ah, ó jọ mí lójú o. Adúrú owó tó tó bá yẹn.
Mo dẹ̀ sọ gbogbo hospital bill tó yẹn pátápátá láì kó ₦1. Orí ńlá lẹ ṣe fún wa o. Ẹ wo, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣé ma.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ah, kò tó yẹn. À ń ṣe tiwa fọ́lọ̀ náà ni.
Ọlọ́run náà dẹ̀ ṣe tìyín náà.
Àmín.
I appreciate gan o. I appreciate gan o. My dear, èmi jẹ́ òwe bóyá ká máa lọ church mọ́.
Madam, ẹ gbọ́, a lè máa wá church mi.
Ẹ má ṣe ìyọnu, kò tó yẹ. Ọlọ́kan náà là ń ṣe, ẹ máa lọ sí ìjọ tẹ bá lọ. Kò tó yẹ.
Ẹ ṣe, ẹ ṣe àdúgbò ma. Ojú ò ní tìyín máa o.
Àmín.
I appreciate gan o.
No problem.
Thank you so much.
Thank you.
Ẹ ṣé ma.
Oníbàárà ìgbàlódé.
Èyí yẹ wá láyẹ jù.
Oníbàárà ìgbàlódé.
Èyí yẹ wá láyẹ jù.
Ọlọ́run á jẹ́ kó dáa fún wa.
Àmín.
Ojú ò ní tiwa. Ẹ Ọlọ́run tó mọ ohun tó rí tó fi kó wa pọ̀ báyìí kò ní fi ìbínú ẹ̀ tú wa ká.
Àmín.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo bá a ṣe wà iná. Ṣó yẹ kí ìpàdé ìkórí bó ṣe rí tó jòrò báyìí? Kí ló dé kí ló dé táwọn èèyàn jẹ́ aláfojúdi ká máa pè pàdé ẹgbẹ́ kán dẹ̀ má máa hánà ìpàdé, àbí wọ́n máa sọ pé wọ́n gbọ́ pé ìpàdé wà lè sẹ́kítírì ẹ̀ sọ fún wọn ni?
Àfojúdi ni àwọn èèyàn wá láfojúdi gan. Wọ́n dẹ̀ believe pé meeting tá a fẹ́ ṣe yìí kò wà important. Wọ́n fẹ́ràn owó ju meeting lọ. Ṣáwọ̀ fẹ́ràn owó, ṣùgbọ́n àwa wò ó ní pé a gbọ́dọ̀ lọ because ibi tó tí nǹkan máa tò làwa máa ń wà. Ẹ fi wọ́n lẹ̀.
Ṣe rí nǹkan tí mò ń sọ nípa pé jẹ́ ká ní àwọn task force láàrin wa tó dá àwọn tí ò wá yìí, a lè máa ní ìgbésẹ̀ tá a máa gbé lórí wọn. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ìyẹn ṣe pàtàkì. Now, ìdí tí mo ṣe pè pàdé nì, chairman CDA náà pè mí àti àwọn CDA sí meeting. Wọ́n ní àti dọ̀tí jù. A jẹ́ oníbàárà ò túmọ̀ sí pé ká dọ̀tí. Ẹ gbọ́ slogan wa, oníbàárà ìgbàlódé. Àwa jẹ́ olóòórùn. Wọ́n ní tó bá fún wa ní nǹkan tá a bá jẹ, a máa fi gbogbo àwọn nylon paper nǹkan kan á fi dọ̀tí gbogbo àdúgbò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n complain pé èmi náà dẹ̀ mo mọ̀ fúnra mi. Ìgbà mi tó bá fi disposable tó fi gbé ráìsì wá, á jẹ́ àwọn èèyàn kí n mú síbí ẹlẹ́bójú ní ke yẹn náà, à ní ike síbí yẹn lẹ̀, but disposable yẹn àwa dà á sílẹ̀ tí gbogbo àdúgbò mọ̀ yẹn fúnra mi. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà?
Ah, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣòro ẹni tó sọ̀rọ̀ yẹn fún ẹ kò sọ dáadáa, kò sọ dáadáa. Ah ah.
Observation, ẹjọ́ ìpàdé la wà. Èmi dẹ̀ ní adarí ìpàdé. Ẹjọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn fún yín ló yẹ kẹ́ lò.
Olórí ẹgbẹ́ ibo ṣé báwa la yẹn síbẹ̀? À má ní mi lára o, má ní mi lára ìwọ bọ̀bọ̀ yìí o. Ṣòro ẹni tó sọ̀rọ̀ yẹn fún ẹ gangan, ẹni tó sọ̀rọ̀ yẹn fún ẹ, tó sọ̀rọ̀ yẹn fún ẹ, kò sọ dáadáa. Nítorí pé jẹta àtàná ń bí ẹni tí mo sọ fún rè, mo ní kó gbá mọ̀ ń bọ̀. Àbí ṣé mi ò sọ fún ẹ pé kó gbá ògbólẹ̀ ṣó gbá? Ṣẹ gbọ́, ó lóun gba alágbàmọ́, òun tún kó lákòdànù, òun lọ́wọ́ tó ṣe yẹn. So òun neat admit ní gbogbo bẹ̀ yẹn o, ẹ má yẹ kán mú yẹn wá o.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jọ lẹ́ni náà tí mo ń bọ̀ iná tábà kò mi pàdé iṣẹ́ ká débẹ̀, àwọn ibì kan sì dọ̀tí. Tábà ti débi iṣẹ́ wa lára ibi ọjà wa rèé, Ọlọ́run ló fi wá sí ìbàyí, ọ́fíìsì wa rèé. Tábà dé lára ẹ ká gbà, tábà tún ti close ẹ ká gbà. Torí nǹkan tán bá mi sọ meeting yẹn, wọ́n ní tí a bá ti gbọ́, àwọn máa kó wa kú òǹbí, wọ́n máa kó wa lọ sókè odò.
Má ṣe bẹ́ẹ̀ o.
Ṣẹ̀dẹ̀ mọ́ bíbí ẹ̀ ṣe jìnnà sí. Ṣé ìgbà tí èèyàn bá fẹ́ wá ṣe ìtọrẹ àánú ₦100 ló ṣẹ̀ṣẹ̀ máa kọ́kọ́ wọ mọ́tò àti bí ọ̀kadà 1,000 wá sókè odò? Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run ò ní gbàjẹ́ lẹ́nu wa o.
Àmín, àmín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take note.
Àmín.
Eléyìí tó wá dàbí ẹ̀ tó jẹ́ ẹlẹ́kejì ká tó lọ sí general ni pé mò ń ṣàkíyèsí nǹkan kan, ó dẹ̀ tún ti dọ̀dọ̀ àwọn ìjọba náà tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀, tó wọ́n pe àwa olórí ẹgbẹ́, wọ́n pe àwọn olórí ẹgbẹ́ sí àwọn ìpàdé kan. Ibẹ̀ mo lọ ní àná tí ẹ fi rí mi. Now, wọ́n ní ìjọba ṣàkíyèsí pé Púpọ̀ nínú ibi tí àwọn oníbàárà máa ń dúró sí, àwọn èèyàn tó jẹ́ bíi tí nǹkan kan ò ṣe wọ́n, abarapá, wọ́n máa ń wà lánàá tó máa ń darapọ̀, tó ń pretend the fake beggars, fake beggars. Wọn náà ti wà rí wa, wọ́n dẹ̀ bí pé yẹ káwa lè mọ̀ bígbà táwa ń ta jẹ́ pé àlà àhábọ̀ wọn tá a gbàbọ̀dé fún wọn nìyẹn. Àwọn wo ló kí ní àkíyèsí tẹ̀ ṣe?
Èmi ṣàkíyèsí ọmọkùnrin kan tó máa ń dúró tì wá bẹ́ẹ̀, tó máa ń lu bí kinní báyìí, tó máa ń mú obìnrin sẹ́gbẹ̀ẹ́.
Tambori.
Ẹ tó níkùn báyìí, kò mọ́.
Bẹ́ẹ̀ nǹkan ni ó ní kù bàbá ọkọrin obìnrin kò kọ́ kó ṣe.
Àwọn méjì náà ló ṣàlàyé sọ.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu sọ̀hún kìkìkìkìkì mọ́. O fẹ́ tó bá rò pé ẹni tó gbé lọ sí kóòtù nǹkan.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kàkàkú, kàkàkú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ńgbà tẹ́yìn mọ̀ tẹ́ ṣàkíyèsí, kí ló tẹ̀ ṣe sọ fáwa?
Torí pé ẹ̀yin náà máa ń rí wọn, ẹ̀yin náà dẹ̀ sàn kankan.
Àjọ máa ń rí wọn. Àbá ńgbà tí mo rí wọn, ṣé mi rò pé bóyá ń pè colleagues lájọ jẹ́ ni.
Máa ń wọ̀ every time now. Ṣe rí ibi tá a máa parí ẹ̀ sí yẹn, ẹ jẹ́ kí gbogbo wa wá fi ṣe iṣẹ́ ṣe, torí pé ìjọba ní àwọn fẹ́ gbégbèsè lórí iṣẹ́ náà, pé iṣẹ́ ìjọba tó bá fẹ́ gbégbèsè lórí nǹkan jọ́ tó bá kọ́kọ́ dé yẹn, àtàwọn àti àwọn tó gbádùn àtàwọn tá gbádùn, wọn á kọ́kọ́ kó gbogbo wa lọ. Wọ́n ṣáà máa bígbà tí wọ́n bá ń separate òkúta kóònù ẹ̀wà, wọ́n á máa yọ àwa tí àgbádùn, wọ́n á máa yọ wa sọ̀tọ̀ báyìí, but wọ́n lè kọ́kọ́ ní kọ́kọ́ lọ tí everybody mọ́lé. So reason nìyẹn tí a ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ fúnra wa. Tá a bá tún ti rí máa yẹn ń bí drum 1,500 litre yẹn, tá a bá ti rí pẹ̀lú woman yẹn, ẹ jẹ́ ká múlẹ̀, àánú wọn, àá dẹ̀ rí i pé a fà wọ́n léjọba lọ́wọ́.
Kò sí wàhálà, gbogbo nǹkan tí ò tiẹ̀ ṣe wọ́n tó ń gbà ládùúrà fúnra wọn yẹn, á ṣe wọ́n nílọ́po.
Oníbàárà ìgbàlódé.
Èyí yẹ wá láyẹ jù.
Àti wà ń general báyìí, tá a bá rí àwọn tó.
Ẹ jọ, mo ṣe àwọn àkíyèsí kan tí mo dẹ̀ ń wo níwò pé àwọn tó ń wá ń ṣètọrẹ àánú fún wa, wọ́n fi lọ́kùlọ̀ lọ wa tí ò dẹ̀ ká máa gbà á lọ́wọ́ wọn. À ń ṣe lébi náà, à ń ṣe lébi, iṣẹ́ là ń ṣe náà. Táwọn ò bá dúró ní ibi tá à ń dúró sí yẹn, ká máa gbà tọrẹ àánú lọ́wọ́ wọn, àdúrà wọn ò lè gbà. Ó yẹ kó rí wa bí áńgẹ́lì fún àwọn ni. Wọ́n á mú ₦20, wọ́n á mú ₦50, wọ́n á máa fi ṣètọrẹ àánú fún wa. Kódà náà, mo fẹ́ rọ gbogbo wa, gbogbo àtàwọn àbí, ẹ má máa gbàrú bẹ́ẹ̀ lọ́wọ́ wọn mọ́. Kódà ẹ má máa gbà, ẹ má máa gbà.
Ká máa kọ́wó sí wọn lọ́wọ́.
Ká máa kọ́wó.
Ẹ̀ta ló support? Who support the motion?
Mi ò support o.
Bébè bébè.
A máa fi ẹ di next meeting yẹn. Ẹ jẹ́ ká lọ finance owó ojúwe.
Wọ́n wá màá kúkú tún yàn dáadáa ẹ́ nígbà tí n bá ń ṣiṣẹ́ tí mò ń ṣe wàhálà, àwọn kan á kàn jókòó kalẹ̀ ṣáá, wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n á wọṣọ, wọ́n á máa gbá yùn bí ìrànú ṣúgà, wọ́n á máa ṣe bí ìdun tó Ọlọ́run orí mi o.
Ìyá fún mi.
Sá.
Àbí mi ló ń bá wí?
Ẹ̀yin bó o, olówó lọ̀rọ̀ bá wí, ẹni ọ̀rọ̀ bá jọ tiẹ̀ ni mò ń bá wí.
Mo ń ṣe tán mọ́.
Kí ló ń ṣe ìwọ tó jẹ́ wípé ò lè rí nǹkan kan kó má jẹ lẹ́nu, wàá máa ṣẹnu pàṣà mọ̀ṣọ̀ pàṣà ẹ́. Ó wà lára ẹ̀ ń bẹ̀, ọlọ́mọ ń gbà.
Lọ́wọ́ wà fún.
Wá bí tá ń fún ẹ lówó, tá ló ń dágbére ó dàbọ̀ sà fún ẹ? Ṣé mi kọ́ ló yẹ kó ṣe ẹṣẹ́ fún mà? Ṣé mi kọ́ ni mo fún ẹ lówó? Ọlọ́run wà níjà kó má gbà ṣe mi ṣe.
Mo ṣe mọ̀.
Oníranù aláràkà, ẹ̀yàn wọn kò tí ẹ̀ lè gbà ṣe mi ṣe, torí ojúṣe mi ni mò ń ṣe, ojúṣe tó yẹ kán ṣe tán ṣe tí mò ń ṣe, kẹ́nìkan wá fẹ́ gbà, wọ́n lè gba glory tèmi nínú ilé yìí o.
Àmọ́ olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ lẹ jẹ́.
Owó tí mọ́mì fún mi, ó kù ₦80.
Mummy, ìjẹkújẹ ẹ ti pọ̀ jù. Tó bá rélè wàá jẹ, orí tọ̀hún wàá jẹ, o ò ní àmójú kúrò bó tilẹ̀ wù kó kéré mọ́. ₦80 nínú ₦200 tí mọ́mì fún ẹ láàárọ̀ ẹ̀. Wà á tó bá wá yá, as usual na, wàá rìn lọlé, ò ní wọ mọ́tò.
Mi ì lè rìn lọlé.
Ò lè rìn lọlé.
150 ló kù. Mo rí ₦50 yẹn nínú compound wa láàárọ̀ ẹ̀. Mi dẹ̀ ṣì ní ₦20 change nínú owó oúnjẹ mi.
Ẹ̀ẹ́n, ló bá tán, mo ti gbọ́.
Kò sí wàhálà, èmi mi jẹ́ o. Mo ti gbọ́, kò sí wàhálà.
Ọkùnrin sáré owó, obìnrin sáré owó. Owó owó àpèkánú kò ẹni mọ̀wé.
Ọdún kẹta ni tí mo ti wáṣẹ́wáṣẹ́ tí mi rí iṣẹ́. Àti jẹ oúnjẹ gidi lẹ́ẹ̀kan ṣoṣo wàhálà ni fún wa nulẹ̀. Ká tó wá sọ wípé a fẹ́ mú owó, a fẹ́ rán ọmọ iléèwé gidi. Ẹ́ ah.
Alani, ṣé ti ìwọ̀sí àbí embarrassment tí ojú mi máa ń rí ní gbogbo ìgbà ní kí n sọ ni? Àbí gbà tí gbogbo àwọn onígbèsè tó ti wọnú ilé wa pariwo lé mi lórí tó rà àrùwò gbèsè san. Ìyá láńlọ́ọ̀dù ìyẹn kò ń ṣèyàn rí. Ìyá fún mi ò láàánú bó ṣe ń kó kéré mọ́.
Ṣé èèyàn ni yún ni? Ṣé èèyàn ni? Ẹni tí ó respect ọkọ rẹ̀. Ṣé ìwò rí bó ṣe máa ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé ni ó wà respect ọkọ lọ́kọ àbí ó respect yìí léèyàn? Àdúrà kan ṣoṣo tí mo máa ń sọ nísìnyí ni pé kọ́lọ́hún sí náà ìjẹ́ ẹ̀mú rọrùn fún wa. Ìjẹ́ ẹ̀mú rọrùn ìfẹ̀yìntì náà ṣe gbọ́rọ̀. Wo obìnrin yẹn ṣe èèyàn gidi sórí bó ṣe máa gún yàn gàràgàrà ni.
Ó jíjẹ mímu kò lè rọrùn. Ọ̀rọ̀ wa dàbí ẹni wípé ọ̀run ti ṣe fún wa. Wàhálà ni ìyà ẹ̀ pọ̀. Ìyà ẹ̀ pọ̀ jù, ó ti sú mi. Ìyà ẹ̀ ti pọ̀ jù, ó ti sú mi. Àlàní, ó ti sú mi.
Ọkọ mi Àkànní, báwo ni? I've missed you so much. Ẹ̀hẹ́n, báwo dẹ̀ níṣẹ́ tó bá lọ? Ó ti bọ́ sí. Olúwa ò ṣeun, Olúwa ò ṣeun, ọba dání má gbàgbé ò ṣeun. Ṣé mi ò sọ fún ẹ nígbà tó wà worried? Ó ní ẹ̀pọ̀ lẹ́nu iṣẹ́ yìí, wípé ẹ̀pọ̀ tẹ́ fẹ́ gba contract yẹn, mo dẹ̀ fi dá ẹ lójú wípé Ọlọ́run máa ṣe, ìpọ́wọ́ ẹ ló máa bọ́ sí. Ṣé wàá rí pípadà bọ́ sọ́wọ́ ẹ? Olúwa ò ṣeun, àdúpẹ́, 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 àdúpẹ́. Ní nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, it calls for celebration and ó dẹ̀ tún jẹ mí lówó. Mo trust ẹ, ọkọ mi. Ok, màá pè ẹ́ later. Mo fẹ́ sáré débi tí mo sọ fún yín.
Mọ́mí, ẹ jẹ́ bá daddy sọ̀rọ̀ náà.
O ní fóònù tiẹ̀ ni. Tó bá yẹ wàá pe bàbá ẹ lórí fóònù ẹ because orí fóònù mi tó fẹ́ máa pè bóyá kò sówó lórí fóònù ẹ. Tó bá yẹ kó bá mi ń tà, jọ fọkọ mi sílẹ̀ fún mi.
Mọ́tò lé yín mà ti kọjá. Ó wọ ni.
Mi ò like àwọn mọ́tò yẹn. Ṣé wò rí pé first one yẹn, ó look old, risk ẹ̀ pọ̀, ó lè lọ l'accident. Sórí kejì yẹn, ojú driver yẹn lé, ó lè lọ jẹ́ one chance. Ìkẹta, ọkùnrin nìkan ló kúnnú ẹ̀. Ọlọ́run má jẹ́ arógun rape. Ṣòwárí kẹrin, spirit mi ò wọ́ o.
Ha! Fún mi. Fún mi. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní tó ń select mọ́tò tó máa wọ̀ báyìí? Àbò ti náwó mọ́tò.
Mi ò ná.
Òun dà, òun dà.
Ó wà láàrin notebook mi. Mo pé ó lè pọ́n kíláàsì wa gan. Mi lè lọ máa tún ń sìn kí mọ́tò dé ni mi ò ṣe fẹ́ fi hàn ẹ́. Máa lọ tiẹ̀.
Ọ̀kadà, mọ́rẹ̀mí. Wo, ó dàárọ̀.
Ó dàbọ̀. Bye.
Bye bye. Ọlọ́kadà o.
Báwo mi fẹ́ ṣe ra mi báyìí o? Ó rẹ̀ mí like mad. Ah! Mi ní strength àti rìn lọlé rárá. Àbí kí n tọrọ owó ni? Wọ́n lè lọ ẹ bá yìí. Ojú àǹtí ìdẹ friendly o. Àǹtí, ẹ káàsán. Ẹ jọ̀ọ́ mà, student mi à. Ìsanwó mọ́tò mi nù ni mà. Ilé wa dẹ̀ jìnnà. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. ₦1,000 láì gbìn, láì fà. Ah.
Ayé dorí Ìwà bàjẹ́ gbáyé kan. Mo láyé doríkodò. Ìwà bàjẹ́ gbáyé kan. Níbo la mọ̀ táyé ń lọ? Nítorí owó àmì fi ìwà bàjẹ́ yangàn o.
5,250. Ah, iṣẹ́ ni iṣẹ́ yìí o. Ó pé gan. Iṣẹ́ ìdùn. Ó dùn, ó dùn, ó dùn. Iṣẹ́ tó pé ni.
Ayé yìí tí wọ́n sẹ́gbẹ́ kan.
Dí lẹ́nu ọmọbìnrin fọ́ lójú. Kìnìún ayé tó halẹ̀ mọ́ mi bá mi mú so. Ayé yàn ní bàjẹ́ o. Ṣàdédé ni mo bára mi nípò yìí. Ah ah, ẹ ṣeun o, ẹ ṣeun o, kò ní bàjẹ́ fún yín o. Ojú ò ní fi yín lẹ̀ lọ. Ẹ ní fọ́ lójú ẹ̀mí, ẹ ní fọ́ lójú ara. Dín lẹ́nu bàbá fọ́. Ah ah, ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o. Tọ̀tún tòsì òun lẹyẹlé fi ń kóre wọlé rí, ó máa wọlé yín o. Ayé yín ò ní bàjẹ́. Mò ń gbọ́rù ẹsẹ̀ wàràwàràwàrà. Ẹ dẹ́kun, ẹ ṣàánú mi. Bíbí ló bí mi.
Ara àwọn nǹkan tí mi ń sọ fún ẹ pé mi fẹ́ wá sílùú yín nìyẹn. Mi fẹ́ wá lu yín, wá sí pàtí lu yín, ìlú yìí ti jìnnà jù. Wọ́n tójú wá ní ká tó débí. Adébí náà ní kò sí nǹkan kan bíi fàájì kankan, ẹ̀yọ kan tẹ́ fílẹ̀ náà ni. Adẹ̀ǹpọ̀n lu yín lékè gẹ̀gẹ̀.
Mo ti sọ fún ẹ pé kó o má wọrí. Kò sí nǹkan tó fẹ́ jẹ àbí nǹkan tó fẹ́ mu lálẹ́ yìí tágbára èmi kìíní yóò kà. Mo ti sọ fún ẹ.
Mo rí bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, my chairman. Ọmọlá bàbá. My chairman.
Sálàáfíà ni.
Bàbá mi o.
Sálàáfíà ni.
My chairman.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Kòmọ́lá.
Ẹ kú gbádùn.
Kòmọ́lá.
Ó dá àyàn mọ̀.
Mo dá yín mọ̀.
Ó dá àyàn mọ̀.
Mo mọ̀ yín jù sà.
Ó dá àyàn mọ̀.
Mo mọ̀ yín sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ fún fàájì.
Àwa ni ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ máa wá.
Àwa àjòjì ní wà nílùú àmọ̀ yín o.
Kò mọ lála wá.
Kòmọ́lá bàbá.
Bẹ́ẹ̀ ni, èní tó bá wà lọ́wọ́ wa á nà. A sì mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ìdí nù tó fi jẹ́ pé gbogbo tó bá wà lọ́wọ́ wa lé ní ẹjẹ́ á nà.
Kòmọ́lá bàbá.
Ó káre, ó káre, ó káre.
My chairman.
Ẹ dákun, mi ò mọ tó fà ẹ̀yin mẹ́ta lẹ jókòó ti tébù kan tí kan lẹ ṣe ń fà
Ẹ tá yọ mu náà nìyí.
Ẹ kò sówó nù, ẹ káre, àwa ti débì, àwa ti wà bí àtẹ̀yìn náà, ọtí kan so ló wà wájú yín tẹ́ ẹ jọ ń pín mu. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mi tèmi bá wà. Ẹ ọmọ yìí wá, mọ̀bọ̀ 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 mọ̀bọ̀, ẹ pẹ̀lẹ́.
Kòmọ́lá bàbá.
Á gbádùn ara wa dáadáa o.
Àmín o.
Bẹ́ẹ̀ni. A káàbọ̀. Ọ̀gá rẹ̀ ńkọ́? Mo mọ̀ kó o ti rí mi, ó ti mọ bú sẹ́rìn, inú yín ó ti mọ dùn. Ìpẹ́ ẹ̀ ta gan lẹ́ni. Wọ́n mọ̀ mí dáadáa o. Gbogbo ẹni tí n bá bá ń bí, jíjẹ mímu wọn ọrùn mi ló mọ̀ ń wà.
Ó dà bẹ́ẹ̀.
Ní ìtẹ́ ẹ ti wá fojú kàn mí lálẹ́ lẹ́yìn tẹ́ ẹ mọ̀ mí tẹ́lẹ̀, gbogbo tẹ́ ẹ bá fẹ́ mu ẹ ṣáàbì.
Kòmọ́lá bàbá.
Wọ́n kò wá fún yín.
My chairman.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Kòmọ́lá bàbá.
Ọdẹ àyọ̀mọ̀.
Àbúdá yín mọ̀.
Ọdẹ àyọ̀mọ̀.
Mo mọ̀ yín sà. My chairman.
Ẹ mọ̀ gbádùn tí Ẹ mọ̀ gbádùn.
Ẹ ṣé gan o.
Ẹ̀yin.
Sà, kí lẹ fẹ́ sà?
Ẹ fún mi sẹ́ni pẹpẹ soup.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ léjò?
Bẹ́ẹ̀ni.
Fún mi léjò.
Lọ kó gbẹ wá.
Ẹ oyè oyè oyè, mọ̀jẹ̀ pẹ́, mọ̀jẹ̀ pẹ́.
Sáré sáré sáré.
Ẹ dúró, ara abo làwọn.
Ah, ìkan lára àwọn olówó ìlú wa nù. Kòmọ́lá.
Máa bí mi sáyé, ọ̀dọ̀ mi tó mi dàgbà kó jẹ́ kí n ṣe gbé.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ní fọ́jú bí mo ti fọ́jú o. Ẹjọ́ ayé yín ò ní dàbí mo ti dà, ẹjọ́ ẹ ṣàánú mi o.
Ẹ ká wọ yín kò.
Ẹ kí lẹ wí?
Ẹ ká wọ yín kò sẹ́.
Kí n ká wọ́kọ̀ ọ̀dà, ẹ bá ń fi ẹ bá ń ṣí àpò mi, ẹ bá ń fi sínú àpò.
Ẹ fàpò lẹ̀.
Kí n tún fàpò lẹ̀.
Kọ́mọlá.
Ọlọ́run ló mọ̀lá, kò sẹ́dá kan tó mọ̀lá, Ọlọ́run ló mọ̀lá o.
Olówó tí ọmọlá.
Ọlọ́run mo wí, mo ní kò sẹ́ni tó mọ̀lá, Ọlọ́run ló mọ̀lá. Ẹ wo, ó dàgbẹ́ tí ń dà mí láàmú, ẹ dẹ́kun, ẹ ràn mí lọ.
Lára rọ̀ mí. Ẹ̀yin kẹ́ ẹ ní kí wọ́n táwa àtẹ dáfàjílẹ̀ fún àtẹ ẹni ká jẹ ká mú ká dáńsíá.
Ayé yín ò ní bàjẹ́.
Àmì àti tèmi àti tẹ̀yìn náà.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wèrè rán aṣọ mi.
Ọlọ́run ní jẹ́.
Ẹ dákun, ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ já bọ́ sí kọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ mọ̀ sí ẹ.
Ẹ sọ̀kalẹ̀ nínú bọ́ọ̀sì wọn, ẹ sọ̀kalẹ̀ nínú bọ́ọ̀sì wọn.
Mi ò wọnú bọ́ọ̀sì tẹ́lẹ̀.
Inú bọ́ọ̀sì tẹ̀ wà tẹ́lẹ̀, ẹ sọ̀kalẹ̀ nínú ẹ̀. Mọ́tò ọ̀lọ́bẹ̀ mọ́. Ẹ ń so mi tẹ́ fẹ́ mú mi lọ. Ẹ ń so.
Ẹ dọ́gbọ́n ṣe bíi pé ẹ fún mi lówó kẹ wá dọ́gbọ́n fà mí.
Irọ́, ẹ mọ ẹni straight, ẹni straight.
Ẹ dọ́gbọ́n fà mí.
Máa pariwo ókè o.
Àwọn èèyàn wò wá lọ́ọ̀kan.
Máa pariwo.
Bíbí ló bí.
Ẹ forí lẹ́jàre. Ah, ìwọ ni.
Àṣírí mi ò tù jọ́sàn la wà.
Ẹ̀yin mo mọ̀.
Mo ti rí látọ̀kún tẹ́ ẹ ti ń bọ̀. Ẹ bẹ́ẹ̀ wọ ẹ wọ aṣọ white, ẹ dé fìlà orange.
Ẹ ríran bàjẹ́, ojú yín mọ́lẹ̀ bí alójìn dágunró. Ẹ ríran gan o.
Ẹ má jẹ́ ká sì rí mi ó rẹ̀ já bọ́ sí Ẹ dọ́gbọ́n fún mi lówó.
Ẹ ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ sọ, ẹ pẹ̀lẹ́. Yìí ló bí òjò lówó lọ, kò sówó tì fún yín.
Ẹ dẹ́kun, ẹ ṣàánú mi.
Àní ẹ kó olú bọ́ọ̀sì yẹn. Ẹni ilé ńláńlá márùn-ún, mọ́tò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ mẹ́ta ní Arárọ̀ mélòó yín tí mo ti mọ̀ yín, ẹ sì ní iléeṣẹ́ búrẹ́dì méjì, káwọ́ọ̀sì mẹ́rin.
Ẹ wò, ẹ wò, ẹ dákun, bẹ́ẹ̀ tí ń kọ láláì ó ti ń fẹ́ rí bákan lára mi. Ẹ wò, ayé lẹ ti mọ̀ wọn, ẹ mọ̀ jẹ́jú ayé o.
Bẹ́ẹ̀ yọ̀bá mọ bí tẹ́gbẹ́ ẹ tí láyọ̀ mọ̀ sí wàhálà jìnnà o.
Táyé rẹ̀ ó bàjẹ́ tí ó fẹ́ sáré kúnú ẹ gan. Ẹ wò, òun náà lẹ́dẹ̀ tí wàá mọ̀ wọn, nítorí kò sí ẹ̀dá alààyè kan tó fẹ́ mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Àtìyàwó àtọmọ mi, wọn mọ iṣẹ́ tí mò ń ṣe. Kò sì sẹ́nì kankan tó mọ̀ mí nínú ìlú wa tó mọ̀ pé iṣẹ́ tí mo wá ń ṣe owó béèrè.
Nílùú yín.
Àfẹ̀yìn nìkan náà lẹ ti mọ̀ mí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Òpin ọ̀sẹ̀ ni mo mọ́ ń lọlé. Àfijọ́ tíṣẹ́ bá yá, bíṣẹ́ bá yá dáadáa, ó dọjọ́ Tuesday kó tó di pé mo lọlé. Àwọn èèyàn kì í mọ̀, contractor ni wọ́n mọ̀ ń pè mí.
Iṣẹ́ tó máa ń yá ni?
Iṣẹ́ máa ń yá gidi. Iṣẹ́ máa ń yá. Nídìí iṣẹ́ tí mò ń ṣe yìí, n ò lè gbàgbé. Ojoojúmọ́ ni mo máa ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí irú ọjọ́ tún wà. Nídìí iṣẹ́ yìí, èèyàn kan ti gbé 2.2 million fún mi ní ṣangiliti on touch.
2.2.
Àwọn ò mọ tó ṣe. Bóyá wọ́n sọ fún mi pé kò gbọdọ̀ fọwọ́ kan wò ní 2.2 million, ó kàn gbé lù mí láyà ni. Wọ́n ti fún mi 450 nídìí iṣẹ́ yìí.
Láì búkú olórin.
Láì kọrin o. Wọ́n ti kó 450 fún mi. Wọn ò mọ̀.
Ó yẹ kẹ́ ẹ ti rìtáyà mi sẹ́yìn o.
Wọn ò lè rìtáyà. Olówó ìfẹ́, olówó ìdúró.
Ẹ dákun, ẹ dákun, ṣé ẹ ní association?
Ẹ àwọn oníbàárà gidi tó kù díẹ̀ káàtó fún wọn l'association. Nítorí irú wa yìí náà ni wọ́n ṣe l'association o, kí wọ́n lè yọ èpò nínú àlìkámà. Nítorí pé àwọn tó jẹ́ pé wọ́n ní ṣòro gangan tó fẹ́ fún oníbàárà lówó, ìgbà míì òye wọn ò sí. Irú àwa tó jẹ́ pé ọ̀bàyé jẹ́ àwọn oníbàárà, irú wa yìí ni wọ́n wà kówó fún. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ìpàdé tí wọ́n ń ṣe. Àmì mi fine wà nù tọ̀dọ̀ mi.
Fine bara lẹ́mi ti yín.
Fine bara ń tèmi.
System bara ni.
Bí n bá darapọ̀ mọ́ wọn, wọ́n mọ̀. Ah, mo ti lówó gan di iṣẹ́ yìí o. Gidi gidi. Bí mo ṣe wá wo ìtàn ìgbésí ayé yín bẹ́ẹ̀ ti sọ fún mi, òun ni mo ṣe wá wò pé àfàìmọ̀ kò mọ̀ jẹ́ di iṣẹ́ tá a jọ mọ́ gbẹ̀yìn sí ni. Iṣẹ́ yìí kò ṣe é dówó lásán o. Èèyàn jáde sí i. Tẹ́ ẹ lọ yàkọsẹ̀jáyé yín wò, bẹ́ẹ̀ bá yẹ̀ wò rí. Ẹ lọ yẹ̀ wò. Ẹ̀yin ò mọ̀ pé báárà mọ́ ń wà nínú àkọsẹ̀jáyé ẹlòmíì. Bí wọ́n bá yọdún fáyín wò, tí bàbá rí bàbá, bàbá rí bàbá, bá bàbá rà, bó bá wà ní odù fáyín ọ̀tàn.
Bí ó bá tiẹ̀ sí ń bẹ̀, wọ́n fi kún.
Ẹ nìkan bá yín fi báárà kún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní ṣe báárà fóṣù kan kí gbèsè ayé yín ọmọ yàtọ̀. Ẹ ní ṣe báárà fóṣù kan kí gbèsè ayé yín ọmọ yàtọ̀. Ayé yín ó ṣèǹjì. Ẹ sà. Ẹ sà.
Mo ń yẹ yín sà.
Ẹ dẹ̀ yanṣẹ́ báárà láàyò gbẹ̀yìn ayé yín.
Lẹ́jìjì ni.
Ọ̀nà àbáyọ sí ìṣòro ayé yín, òun gangan níṣẹ́ tí mò ń ṣe. Ẹ darapọ̀ mọ́ mi kájọ mọ́ sí.
Iṣẹ́ báárà.
Iṣẹ́ báárà ni o, ó dùn. Ẹ bá yàn gbẹ̀yìn ayé yín, ayé yín ó ṣèǹjì o. Ẹ mọ̀ kẹ́yìn tí wàá ní structure báárà. Bẹ́ẹ̀ ni, ojú yín wọn àwọn èèyàn mọ pítì yín ju àwa lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ṣe báyà.
Wọ́n mọ̀ dáwùjọ ni.
Structure ojú yín jọ ti báárà.
Ẹ̀yin tún ti wá gbó bí àgbà wà lára yín.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìbáyìí ni. Iṣẹ́ báárà.
Já mọ́.
Iṣẹ́ bára.
Bẹ́ẹ̀ni, ó jẹ́wọ́ fún mi. Bẹ́ẹ̀ni, oníṣẹ́ ìlú òun ṣe tóun fi rí gbogbo owó tóun ní lọ́wọ́. Ó máa ń kó òun lu wọn tí máa ń wá lu ẹ̀wà tọ̀rọ̀ bára ni. Kódà kì í ṣe ìlú wa ẹnìkan ni máa ń wá. Ó máa ń lo Ògbómọ̀ṣọ́, ó máa ń lo Òṣogbo, ó máa ń lọ Ìbàdàn. Káàkiri ló máa ń lọ.
Àlàní, ó dẹ̀ ṣó pé iṣẹ́ bára yìí ló ṣe tó fi kó gbogbo ọ̀rọ̀ tó ní kójọ yìí tó fi kójọ.
Bẹ́ẹ̀ni, òun ló ṣe. Kódà àjọ tí mo lọ lu wọn, wọ́n sọ fún mi pé ó lówó gidi. Iṣẹ́ bára tó ṣe títí tó fi kọ́lé márùn, tó fi nílé iṣẹ́ búrẹ́dì, tó fi ní car wash àtàwọn mọ́tò bọ̀gìnì bọ̀gìnì. Iṣẹ́ tó ṣe nu.
Kì í ga o, ó ga o, ó ga.
Ó ga, ó ga ló ń sọ. Kí ló fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílé yìí? Èwo ni ó ga bẹ́ẹ̀?
Àwa náà kúkú yàtọ̀ tó ní bára. Àrùn jẹjẹ àǹtọ̀rọ̀ jẹjẹ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tá a bá nídìí owó, a máa lọ yá ni.
Bẹ́ẹ̀ni.
Well, tó bá jẹ́ pé ṣé bára yìí náà ló ṣe tó fi dolówó, ìwọ náà lè achieve ẹ̀.
Ìwọ náà lè achieve ẹ̀ kọ́. Gbogbo alájọ achieve ẹ̀. Ó ní ó sọ fáwọn fámìlì tiẹ̀, èmi ti sọ fún wọn. Ní tó fi ṣe ẹ̀ báà tó fi kó gbogbo tó kó jọ, tó fi kó jọ láàrin ọdún 6 sọdún 5. Táwa bá bẹ̀rẹ̀ èmi, ìwọ àtàwọn ọmọ, nígbà bá fi rí oṣù 6 sọdún kan, á achieve jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ gidi ni, iṣẹ́ gidi ni. Kódà ó tó lọ rẹ́jísà ní CAC. Bẹ́ẹ̀ ni.
Ṣé CAC máa fún wa certificate?
Lọ́n sọ sáwà sọ fún pé iṣẹ́ bá àwọn ọkọ̀ ọbẹ̀ ni, sáà ní iṣẹ́ bá àwọn ọkọ̀ ọbẹ̀ ni. Òyìnbó wọn fi kọ́, ni wọ́n sì fi òyìnbó kọ́.
Kí ló máa kọ́?
Lọ́ọ̀yà ni lọ́ọ̀yà la lọ bá, lọ́ọ̀yà ni ọkọ yàn. Ní yóò gbénu gíláàsì tí ó hàn jẹ sáà gànà báyìí gan CAC certificate rẹ̀.
Èmi báwọn lo mọ́tò àsìkò, má fẹ́ bẹ́gbẹ́ pé láwùjọ. Kí wọ́n rí mi kí wọ́n ṣe ẹ̀sà ẹ̀sà. Olówó bá ti sọ̀rọ̀ láwùjọ, yèyé wọn á bẹ́rí fún. Bí tálákà bá sọ̀rọ̀ láwùjọ, wọ́n á sọ pé kò gbẹnu dákẹ́. Owó ló lè ṣe, owó ló lè ṣe.
Ìyá fún mi.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, ọ̀rọ̀ kékeré kan ni mo fẹ́ ká jọ sọ.
Torí ọ̀rọ̀ kékeré ló ṣe dàrú mọ́ mi lójú. Ọ̀rọ̀ kékeré yẹn ò ṣe é sọ tígbà tílẹ̀ bá mú. Ẹ́
Má bínú, jókòó sára jẹ́ àsọ̀rọ̀ yìí.
Irú àṣìfẹ́ ọkọ wo ni mo tiẹ̀ wá yọ̀ yìí o? Ẹ́ mò ń gbọ́rọ̀ kékeré lọ.
Ṣe ìwọ náà ṣáà mọ̀ pé mo máa ń ṣe ojúṣe mi kó tó di pé iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ìyá fún mi.
Mo ń gbọ́ náà.
Mo mọ̀ bí nígbà tí owó wà lọ́wọ́ mi, mo ń ṣèwọ̀nba tí mo lè ṣe nínú ilé gẹ́gẹ́ bí ọkọ. Mo dẹ̀ mọ̀ pé àìrówó ṣòwò ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́, òun ló fà á tán fi dá gbogbo wa dúró. Kì í ṣe pé mo hùwà búburú kankan níbi iṣẹ́. Dára lórí. Ìyá fún mi, wọ́n mọ̀ bá sọ̀rọ̀.
Ṣé nǹkan mi wà ńbẹ̀ ni mò ń gbọ́?
Ó ṣe àwọn àgbà bọ̀ wọ́n ní tá a bá tara ilé ẹni lọ́pọ̀, a lè ríra tó bá dọ̀wọ́n.
Yẹ ju torí Ọlọ́run. Ibi tó bá lọ ni kò sọ. Sọ ohun tó bá fẹ́ sọ ni torí sórí eléyìí dẹ̀ ti gùn jù. Ó gùn o. Sọ sọ the end ẹ̀ ká gbọ́. Àti gbọ́ bẹ̀rẹ̀ àti gbà ní ó yá the end.
Jọ torí Ọlọ́run. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo ìgbà ló ń yẹ̀yẹ́ mi lójú àwọn ẹ̀mọ́, àwọn ará ilé, àwọn ará àdúgbò, àwọn mọ̀lẹ́bí? Ẹ́ báwọn ẹbí mi bá wá bí, wàá jẹ́ kó mọ̀ pé wọ́n ló ń gàrí mi nínú ilé yìí. Báwọn ọ̀rẹ́ ọmọ wa gan bá wá kí wa, ojú wọn báyìí ló ti máa máa sọ pé kán ṣọ́ jẹ́jẹ́ o, kán ṣọ́ra ṣe o, ìwọ ni ìwọ ló, ìwọ ni ọkọ, ìwọ ni kíní, kò dá báyìí.
Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ wà nù yẹn ni. Ṣé òótọ́ ọ̀rọ̀ kan ni mo sọ ni? Ṣé mo ṣì wí ni?
Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń ṣe bí ọkọ nulẹ̀? Èmi ni mò ń ṣe gbogbo ojúṣe. Ó fẹ́ gba glory, ó lè gba glory tèmi. Tí mi bá fẹ́nu mi sọ jáde, báwo náà ṣe máa gbóríyìn fún mi tó máa mọ̀ pé èmi ni mò ń ṣe gbogbo ẹ̀tọ́ nínú ilé? Ìyẹn ló wá ti torí ẹ̀ ló wá jí mi kalẹ̀ ló jẹ́ kí n sùn. Níjọ́ tó bá tún dọ́rú ẹ̀wò pẹ̀lú mi, tó bá dọ́rú ẹ̀wò tó tún jí mi fọ́rọ̀ ráhùn ráhùn, ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ ránù, wàá ríran wò. Wo níranù ẹni àìjírí ẹni àìjíkò yìí, àkótó lọ sùn.
Nítorí owó la ṣe ń ṣiṣẹ́, nítorí owó la ṣe ń sáré kiri. Ibi tẹ́rìndé ṣóun lẹ́ máa rí mọ́. Ìrírí ìrírí ń bẹ láyé. Ohun tá a mọ̀ la mọ̀.
Ẹ bá dákun dábọ̀ kẹta wá lọ́rẹ́ o. Ẹ bá dákun dábọ̀ ẹ ṣàánú àjẹ́ o. Ojú lọ bára, ojú lọ bára, ẹ fún wa lówó kẹ́ ẹ ṣàánú ayé wa o. Ẹ bá dákun dábọ̀ ẹ ṣàánú wa o. Ẹ bá dákun dá ẹ ṣeun ẹ ṣàánú. Àwọn ọmọ ohun mo ṣe fún wọn tí wọ́n gbójú láìsójú kò sówó kò sọ́nà kò sára rárá. Ẹ jọ̀wọ́ ẹ bá torí Ọlọ́run ẹ ṣàánú ayé o. Ojú lọ bára ojú ẹni fọ́jú o, ojú yín ò ní fọ́ o, ẹni rí dààmú o. Wọ́n ti lọ, wọ́n ti lọ. Ẹ bá dákun dábọ̀ ẹ ṣàánú ayé wa o. Ẹ bá fún wa lówó ẹ ṣàánú wa o. Ojú yín ò ní fọ́ o, ojú yín ò ní fọ́ o. Àní rí dààmú, àní rí dààmú. Ọba tó lò ní òní jẹ́ afọ́jú. Lágbára Ọlọ́run ẹ̀ ní rúru ti wá. Ọlọ́run ẹ̀ ní dààmú. Ń gbọ́ ojú ti fọ́ tí ò sí nǹkan kan làwa náà ń sá kiri o. Béèyàn bá sì lójú kò ní tí ò ní láyé. Torí Ọlọ́run ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́ ẹ̀ ní fọ́ lójú o. Ọmọ yín ò ní fọ́ lójú o.
Àánú mi nítorí Ọlọ́run. Ẹ ní ṣàárẹ̀, ẹ ṣàánú mi. Ah. Ẹ káàsán, ẹ ṣàánú mi. Ẹ káàsán, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. Ẹ wo ọkọ mi wà lọ́sípítù ni, ó ní kidney problem, medical report ẹ ní. Ẹ jọ̀ọ́, wọ́n ní pé wọ́n máa ṣe kidney transplant fún pa máa gbé lọ lóyìnbó. Ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run bọ̀dá. Ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́, ọkọ mi ni, ó ní kidney problem, ó wà lọ́sípítù. Wọ́n náà máa ṣe kidney transplant fún. Wọ́n dẹ̀ náà máa gbé kúrò ní Nàìjíríà lọ lóyìnbó, kò sówó. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, òun ló sọ mí doníbàárà. Ẹ wo medical report ẹ ní, tẹ́ bá fẹ́ wo medical report ẹ ní. Ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n máa nídàá tí gbé lọ lóyìnbó, òun ni mo ṣe wá owó fún. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ọlọ́run máa fún wọn lálàáfíà.
Àmín, ẹ̀ ní ṣàárẹ̀ sà.
Mi ò tiẹ̀ ní láti wo nǹkan tẹ́ fẹ́ fún mi.
Ẹ ṣé,
ẹ máa manage ẹ náà.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣàánú mi nítorí ọmọ mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ah, ẹ ṣé mo dúpẹ́ mà. Àdúrà yẹn gbà. Ẹ ní ṣàárẹ̀ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ní ṣàárẹ̀ o. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má wá wọ̀ mí. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Asáré kú ẹni ó mọ bí tẹ́gbẹ́ tí ń là.
Iṣẹ́ mi ṣe bẹ́gà.
Lónìí nìkan nù ẹwà dúró ń dà pa èló ni mo pa.
Iṣẹ́ yìí, iṣẹ́ téèyàn fi lọ́mọ lọ́wọ́ ni iṣẹ́ bára.
Bẹ́ẹ̀ni.
Ìran wa ò tó ṣe.
Láíláí.
Iṣẹ́ téèyàn fi ń lọ́mọ lọ́wọ́ bíi tiwa, àwọn Ọlọ́run ní jẹ́ ọ̀rọ̀ ṣiṣẹ́ bára.
Me, I want to be a doctor.
Lọ máa pariwo ní ẹ̀ẹ́dẹ̀kẹ̀ ẹ̀ wo èmi àti bàbá ẹ̀ aṣọ jù bẹ́ẹ̀ lọ.
Ó ṣe ṣe geology.
Yeah. Your father is a graduate. Ẹ jọ lájọ tí bàbá ẹ̀ ti ṣe jẹ́ graduate, ṣó pariwo owó báyìí wálé rí? Iṣẹ́ mi ló ti ṣe lójú ayé ẹ̀.
Kò yé mi tó.
Níra nù.
Now your daddy is a professional beggar.
Professional beggar nìkan kọ́, mo máa di international beggar láìpẹ́ yìí pẹ̀lú tá à ń pa yìí. Ìmọ̀ ara ni sẹ́yìn. Tó bá yá ń ṣe màá ra megaphone. Ok, lórí àdàbí sí ìfẹ́ ní ẹ bá bẹ́ẹ̀ yàrá ó bọ́ta yóò mọ̀ wá tí ó gbómi lórí bẹ́ẹ̀dì. Kí lẹ fi ń ṣeré? Ọ 10,500 kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ odidi náà fún mi, odidi náà fún mi nínú sangiliti.
Èèyàn kan ṣoṣo.
Ẹnìkan ló bóyá nìkan àwọn ló fi ṣe sàrà ni. Ọ àyẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sẹ́yìn.
Ìyá fún mi á gbà.
Ní sùúrù, ní sùúrù, má ti mọ̀ pé àfúnmi ó gbà. Ẹ jẹ́ ká kọ́kọ́ san gbèsè tá a jẹ náà. Gbogbo gbèsè tá a jẹ pátá ẹ jẹ́ á san. Tó bá kú káfíńrà jẹ ilé.
Àárọ̀.
Kí ló dé?
Àlàní, a lè sọ gbogbo gbèsè, a máa sọ nú ẹ̀ ni.
Orí sọ, orí sọ lóòótọ́. Nàìjíríà náà sanwó sáyà lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ náà san. Ọ̀tọ̀ ló sọ. Owó tó ni wọ́n fi tọ́ka. Tó bá tó gidi, èèyàn pọn bọ́kẹ́tì omi lẹ́bàá ìjọba tọ́bù tí ó fi mọ̀ kárí. Ní ìta afábọ̀ yìí, ara kan tí mo sin. Wọ́n ti ń ta.
Owó yẹn ti pọ̀
káàtì kí ló ṣe? Nígbà tí wọ́n gba 200,000, 300,000 lójúmọ́, sí káàtì mọ̀ sí kọ́lá mọ́ lórí.
Owó dé. Owó àti ṣoríire.
Tó pọ̀. Owó náà nǹkan.
Irọ́ ni.
Ẹ mọ̀ kó dàbẹ́ ìdáni. Nígbà tí a bá ń ka 100,000, 170,000, 100, 200,000 lójúmọ́.
Owó yẹn ti pọ̀ nìyẹn.
Owó àpèkánú kò ẹni mọ̀wé tóun ló mọ̀wé. Iṣẹ́ o, iṣẹ́ o, iṣẹ́ ajé sọmọ.
Bọ̀dá mi, ẹ ṣé o, ẹ kú ìtọ́jú mi o, ebi ò ní pẹ̀yìn náà o. Lágbára Ọlọ́run, gbogbo kẹtẹ́ bá dáwọ́ lé báyìí ló máa já sí i.
Àmì wo ni àdúrà lórí oúnjẹ? Ṣé wàá wá wálé mi kí n má lè bọ́ ẹ lóúnjẹ ni?
Ẹ jẹ́ bọ̀dá mi.
Wo jẹ́ ń sinmi ó jẹ. Ó jẹun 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 tó ní jẹ.
Mo pé.
Àyà mi ò mà káàbọ̀.
Yíyàwó wà. Ìyá fún mi ẹ káàbọ̀.
Ẹ jẹ́ bó tẹ ti róúnjẹ tẹ̀ ń jẹ. Ta ló gbóúnjẹ síwájú yín tẹ̀ ń jẹ?
Bọ̀dá mi ló fún mi. Ah, oúnjẹ yìí dùn. Ẹ mú oúnjẹ ṣe ìyá fún mi. Ká oúnjẹ yìí dùn.
Wọ́n lẹ́yìn lẹ gbóúnjẹ síwájú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó yẹ kẹ́yìn gangan pọ̀ tí èdè bí káwọn gbóúnjẹ síwájú yín kẹ́dẹ̀ ibi tí àyà kẹ́dẹ̀ adé oúnjẹ tẹ̀ ń jẹ? Ṣó yẹ yín gangan? Ẹ rí pé kò fìtì yín rárá láti jókòó síbi ìkẹ́ máa jẹun. Òun tó gbóúnjẹ fún yín, ṣọ́gbọ́n ọ̀fọwọ́ oúnjẹ lẹ̀ ni. Èmi ni mò ń bọ̀, èmi mò ń ṣe gbogbo wàhálà. Màá sọ́nà ní ara lọ, màá mówó dé, òun ni màá fi séúnjẹ sílé. Mo fẹ́ sanwó iná, mo fẹ́ sanwó omi, mo fẹ́ sanwó onílẹ̀, kò sí kankan tó ń ṣe. Tẹ́yìn wá jókòó, tẹ̀tẹ̀ igbá ìyà tẹ̀tẹ̀ sí oúnjẹ tẹ́mi fẹ́ jẹ.
Ìyá fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ wọn kó má gógó lẹ́nu. Àwọn ọmọléèwé máa wọ léèwé ń sìn, wọ́n máa sanwó, wọn ò ní rí ₦5 mú jáde lápò. Bọ́bá wọ bedroom slippers lásán, èmi yìí náà ni, kò sí kankan tán lè dá ṣe. Wọ́n kàn wà nù ilé, wọ́n fi wọ́n dígẹrẹwu ni. Ẹ̀yin wá bọ́ sí bíbà yẹn, wá bẹ̀rẹ̀ sí ní jọjọ. Ẹ jọ̀ọ́, ẹ wo ọ̀rọ̀ tèmi rèé o, èmi ò bá yín jà o, ìyá ọkọ mi ni yín o, èmi ò dẹ̀ lè rí ìyá ọkọ fín torí ẹ̀ tiẹ̀ pọ̀ lọ́wọ́ mi, torí tẹ́ ẹ bá pọ̀ lọ́wọ́ mi ni mo mọ ohun tó yẹ kí n ṣe. Tẹ́ bá ti ń bọ̀ bí ń jọ mi, ẹ jọ̀ọ́ ẹ máa sí oúnjẹ yín kẹ́ gbé sínú báàgì kẹ́ wá jẹ ni. Mo pọ́n yín lé ni, bí bá pọ́n yín lé ni màá palẹ̀ mú oúnjẹ ìkó wájú yín ni. Ohun tí máa jẹ tí mo ṣe wàhálà lọ látàárọ̀ kẹ́nìkan wá gbé síwájú kó dẹ̀bì tí a yà sí.
Bọ̀dá mi, ijó wo ni ìyá fún mi ti di báyìí?
Bá a ṣe rí nìyẹn o, àfi bó ṣe di kan tí ń jábẹ́ o. Àmọ́ pé tiẹ̀ yẹn ti sẹ́gbẹ́ kan, jẹun tó ní jẹ́ ń tiẹ̀, wọ́n máa ro tiẹ̀.
Kí n jẹ́ kí ni? Wọ́n ń jẹrú ẹ̀ nílé wa. Mo wọlé tán, mo jẹun, èèyàn ni mo dá. Ẹ wo bọ̀dá mi, ó dàbọ̀. Ẹ ṣé o.
Ìyá fún mi.
Ìrírí tó dórí àgbàkodò. Ó ṣe
Dákun wá ràn wá ṣe. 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 Ọba tó nìkan nìkan.
Dákun wá ràn wá ṣe.
Ẹ ṣàánú mi
Má jẹ́ kán yẹ̀yẹ́ wa. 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 Ẹ̀nà yé yẹ̀yẹ́ làjẹ́ dáná dí wọn. Ojú yóò ní fọ́.
Lónìí àlàmísì méjì máa jí mọ́.
Ayé yóò ní bàjẹ́.
Àmì Ọlọ́run o.
Ẹ ṣeun o.
Ibi ni ẹ máa bọ̀, ẹ bá yàbò mí o.
Ẹ.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ má wí bẹ́ẹ̀ o, original ni wọ́n o. Yóò fi ọwọ́ tó ọwọ́ ẹ̀ tó ti gé, yóò fi ṣépè fún yín o. Yóò sọ fún yín pé kọ́wọ́ yín gé mójú yín tó fọ́.
Ọlọ́run lọ́wọ́ mi ò gé.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, àṣẹ burúkú wà lẹ́nu wọn.
Ẹ ní mo sáré ọmọ o.
Ẹ ṣàánú mi.
Ojú yóò ní fọ́ lágbára Ọlọ́run.
Ẹ ní jì sọ́fì ayé.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o.
Ayé ò ní fẹ́ gbà fún yín ló jẹ́ o.
Lórúkọ ọmọ mẹ́rí.
Ẹ máa rí jẹ.
Ẹ ní fọ́jú gbẹ̀yìn ayé yín, ẹ dákun ẹ jọ̀ọ́.
Lónìí àlàmísì méjì máa jí mọ́.
Ẹ ṣeun o.
Ìka ìyọ̀ndẹ́ ní ẹ̀ bó ṣe wà yìí.
Kí ni mo ṣe? Má jẹ́ kó ẹ̀gún mi lójú o. Má bàa tiẹ̀ jẹ́.
Lánàá tí mi ò wá síta, tí mi ò wá sọ́jà, mi ò wá síta lánàá, wọ́n ní pé kọ́sọ́mà mi kan ó wá sí báyìí.
Àwọn original méjì ni.
Ó fún ẹ ládìẹ, Ó fún ẹ ní pẹ́pẹ́yẹ, wọ́n ló tún fún ẹ 10,000.
Original ni wọ́n sá mọ̀ wò.
Ah, kò ní dáa fẹ́ni tó sọ fún mi pé 10,000 ló fún mi. Kò fún mi 10,000 o.
Kò fún ẹ lówó.
10,500 ló fún mi.
10,500 ló fún ẹ. Ṣé wàá fi jẹ́ fún mi?
Bí mo sọ fún yín, nídìí iṣẹ́ wọ́n fẹ́ lómi 200,000 lẹ́ẹ̀kan ṣoṣo tí wọ́n ti sọ fún wọn pé kí wọ́n lọ fi ṣe nǹkan kan tó ń sì bù fún yàn lẹ́ẹ̀kan sí.
Ó mọ̀ pé kọ́sọ́mà mi ni.
Ìyá ló ń jẹ ẹ.
Ṣé o ṣe rí máa yẹn pẹ̀lú mi ni?
Tiẹ̀ máa yẹ ni, tiẹ̀ máa lọ, àbọ̀ ń ṣe ẹ ni. Ṣó yẹ kí irú tiẹ̀ máa ní kọ́sọ́mà? Ṣó yẹ kó máa ní kọ́sọ́mà? Tí ó bá yẹ pé orí ẹ̀ ti bàjẹ́, ṣó yẹ kí wọ́n máa ní kọ́sọ́mà?
Ṣé mo jẹ́ ọmọdé ń diṣẹ́ ni?
Iṣẹ́ òṣùwọ̀n.
Ṣé mo jẹ́ ọmọdé ń diṣẹ́ ni, mi ò ní ní kọ́sọ́mà?
Ìwọ ní kọ́sọ́mà. Orí ẹ̀ yìí gẹ́ kó wájú kókó sí.
Ah, mo mọ olórí burúkú tó ṣẹ̀ dé o. Star ni nínú oníbàárà.
Ẹ ṣàánú mi tó Ọlọ́run.
Èmi gan ti fún olówó rí olórí burúkú ni.
Ọlọ́run tó máa ń ṣiṣẹ́, ọmọ nǹkan tó ń ṣe. Ọba tó gbé ọwọ́ ẹ̀ sórí igi báyìí tó gé fẹ́ẹ̀.
Tèmi àbí ọ̀dà kò sí wàhálà bẹ́ẹ̀ ti tà wọ́n mọ̀ wò, wọn ò ní mú yín mọ̀nà mọ́ láyé. Ó yẹ sọ pé àwọn kọ̀lẹ́ẹ̀gì yín ni.
Àwọn èèyàn máa kánú gbàmà ní Ọlọ́run ṣe kà ní ìgbàkúgbà òsì tó ń fọwọ́ ìgbà láti ilẹ̀, ìgbàkúgbà òsì tó ń fọwọ́ ìgbà tọ́tọ̀ ń fi gé ọwọ́ ẹ̀ dànù yọ ilé tó gbà yìí. Ọlọ́run gbọ́, mo fi Ọlọ́run ṣẹlẹ̀ yìí tó o bá tí má gbogbo ẹ̀ ló máa pọ̀, gbogbo nǹkan tó gbà yìí ló pọ̀. Ọlọ́run wà pọ̀, orí ẹ̀ tó pé yẹn. Ṣé mo jẹ́ gbàdí iṣẹ́ yìí ni?
Kúrò kúrò jàre olóṣì, kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé owó tèmi ti kú lọ báńkì?
Àti pẹ́pẹ́ yẹn kọ́.
Mo ti tà á sọ́jà.
Ẹ jọ̀ọ́.
Dákun wá ṣàánú mi.
Àlá.
Dákun wá ṣàánú mi.
Àlá, ẹ dẹ́kun, àwọn tó ń sọ̀rọ̀, ẹ dẹ́kun, ẹ ṣàánú wa o. Ẹ mọ́jà mọ́, ẹ ṣàánú wa, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ayé yín ò ní bàjẹ́.
Àti pẹ́pẹ́ àtàdé ẹ̀ tó bàbá mi.
Dẹ́kun, ẹ ṣàánú wa.
Mi ò kọ́ kọ́kọ́ ẹ̀ jáde. Mi ò bàbá ṣe nǹkan tí mo ṣe.
Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
Mi ò bá
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ kí n sáré ba tiẹ̀ jẹ́. Jẹ́ n ba tiẹ̀ jẹ́ lójú ẹ̀mí ẹ̀. Àwọn wọn á fojú sunkún ẹ̀gbẹ̀yìn ní.
Àgékọ̀ wọ́n, àgékọ̀ ló fi ń tirẹ̀ tì mí. Àgékọ̀ àbí wèrè, àbí wèrè.
Ọ̀gbà tó lè jẹ́ àwọn wèrè tí ń jà.
Gàjì gàjì wẹ́wà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jẹ́ fún mi kò.
Ṣé tútù àbí ordinary?
Tútù ẹyọ kan.
Káàbọ̀, pẹ̀lẹ́. Èé, Ọlọ́run máa jẹ́ ká dúró ẹ̀ gbà.
1,000. Mo ti fẹ́ rí change báyìí.
Ìjọ ibi tó wá lọ, kí ló ní kò ṣe ń bẹ̀?
Wọ́n ní kí n gbé owó yẹn àti aṣọ ìfúnníbàárà olóyún.
Owó, aṣọ, ẹ kò sí wàhálà. Èló ló wá wà ní owó ọwọ́ ẹ̀?
50,250 ló wà nù ẹ̀.
50,250 fọ́níbàárà? Owó yẹn ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù, kí ló dé? Ah, owó yẹn ti pọ̀ jù o.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé ò fẹ́ mi fúnre ni?
Ah, ọ̀rẹ́ Má bínú, tètè lọ fún wọn.
Ó dẹ̀ péré lọ́rẹ́ mi.
Ah, èmi kò
Ṣáàjúwe ibi tí oníbàárà olóyún wà fún mi.
Akínyẹlé nìyẹn tó máa fi rí Akínyẹlé já sí the other street. Oníbàárà pọ̀ ń bẹ̀.
Nǹkan tó yẹ kó o sọ nìyẹn. Ṣé màá ṣàrò oníbàárà olóyún?
Wàá rí wọn, wọ́n pọ̀, bó ṣe olóyún, bó ṣe afọ́jú, oníbàárà oríṣiríṣi, ibẹ̀ nílé wọn. Má lọ.
Ṣé ò dẹ̀ wá sí mi lọ báyìí?
Èmi sìn ẹ́ lọ, àbí sọ́ni kéèyàn sìn ẹ́ lọ? Èmi ò ní lè sìn ẹ́ lọ.
Ó ti wá di tèmi nìkan. Èmi mọ̀ pé Ọlọ́run yẹn á gbàdúrà mi o. Níṣojú ẹ̀ báyìí, Ọlọ́run á dẹ̀ gbàdúrà.
Tètè wá máa lọ, tó bá ṣe tán kó bá mi ṣọ́ọ̀bù Mọ̀súrù, màá máa dúró díẹ̀ ń bẹ̀.
Ilé ayé ìṣá.
Doríkodò ìwà bàjẹ́ ẹgbàáyé kan.
Ẹ ra o, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo nídìí ẹ̀pù yín ni. Ẹ wo, mo wá àǹtí mi wá síbí báyìí, mi ì bá wọn lé. Lóòótọ́ mo ṣe máa ń wá nìyàn tí mi kì í pè wọ́n, yín ò ṣe alákọ̀ọ́kọ́ alẹ́kejì, but ó yẹ kí n pè wọ́n. Mo wá discover pé wọ́n ti yọ fóònù mọ́ mi lára nínú bọ́ọ̀sì.
Nínú bọ́ọ̀sì?
Bẹ́ẹ̀ ni sà, ẹ wo.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀kún, ẹ ní sùúrù. Gbogbo nǹkan ní nǹkan tọ́lọ́ máa fi ń ṣe. Okay, how can I help you?
Ibi tí mo lọ gangan nìyẹn. Ẹ jọ̀ọ́, mo ní ìdí owó kí n lè fi padà lọ sí Ifọ̀ torí Ifọ̀ mo ti wá.
Ifọ̀ lọ́nà?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó le gan o. Mo kò tó wà ní agbára Ọlọ́run ti kà. Ìyá ìpẹ̀lẹ́, ẹ má sunkún, Ọlọ́run ní fìyà jẹ yín. Ẹ náà máa wojú dáadáa kẹ́ tó wọ mọ́tò.
Ẹ ṣé gan sà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé, ẹ ṣé òkú, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kẹ́tẹ́ kẹsẹ̀ gbọ́.
Mo ti gbọ́, ẹ ṣé.
A ti gbàgbé pé orúkọ rere.
Ṣáájú wa, bóyá dúpẹ́ mà. Wo wo wo, iṣẹ́ ti wà, iṣẹ́ ti wà, iṣẹ́ ti wà, iṣẹ́ ti wà. Iṣẹ́ olówó ńlá gidi ni wọ́n gbé dé o. Ok, ẹ kàdé kàmá bọ́ bá.
Ẹ bá ṣàánú ayé mi kẹ́bùn mi lọ́wọ́.
Ẹ ní súnké o.
Ohun tí mo ṣe fún wọn tán gbójú lọ́wọ́ mi. Ojú lọ bá ara o.
Ẹ dákun, ẹ ṣàánú ayé mi.
Ẹ wẹ́ wẹ́ bros.
Ẹ dákun, ẹ ṣàánú wa o.
Bros.
Ẹ ṣàánú wa o. Olúwa fa mi bàjẹ́ sí ọ̀gá, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ dẹ̀ máa lọ wá mi.
Láàyè ẹ ṣàánú ayé mi o.
Ẹ
Ohun tí mo ṣe fún wọn tán gbójú lọ́wọ́ mi. Ẹ dákun dábọ̀, ẹ bá ṣàánú ayé mi kẹta mi lọ́rẹ́ o.
Orí ọlọ́wọ́ ọkọ ẹ̀ kú nínú ásídẹ́ǹtì
Ẹ ṣàánú mi o, ẹ nítorí
burúkú. Jùlọ bára.
Burúkú ẹ jọ̀ọ́.
Àròwọ hospital sọ ní ìṣàánú wa.
Yé àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ mà ní ṣòfò ọmọ, ẹ ní mọ́ sáré ọmọ.
Àǹtí, ẹ ṣé o, ẹ nítorí burúkú o. Bẹ́ẹ̀ ṣe múnú mi dùn, Ọlọ́run múnú yín dùn o. Ẹ wà ní ṣòfò ọkọ lágbára ọlọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ ṣé.
Àǹtí mi.
Ẹ ṣé, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, àwọn ọmọ ká tètè máa lọ.
Àti àlọ́.
Ó dorí kodò, ayé yìí tí wọ́n sẹ́gbẹ̀ẹ́.
Kelvin Kevo. Fine boy. Uh-uh. Fine boy.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń wá? Ṣé o rí time away? Gbogbo àwọn ẹgbẹ́ wa ní school, kí ni nǹkan tó ń ṣe ń ta by this time?
A ní class lẹ́nu, torí ẹ̀mí ṣe ní kí n wá rí ẹ.
Ó lọ́rọ̀ gbọ́ ọ, Ọlọ́run, ó dàgbé tí ń dùn ẹ̀. Ó sì dẹ̀ sọ̀rọ̀ fún ẹ. Àkọ́kọ́ náà, ọmọ school ni ẹ. Ìkejì, ó kéré sí mi. Ìkẹta, á sí category. Mo ò lè fẹ́ wọn, gbọdọ̀ rí mi àti ẹ̀ pọ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Ó lè fi mí lẹ̀.
Kelvin, ó like story gan ṣá. Wo, ẹbí ẹkọ o, ẹbí mi ni. Torí pé o mọ̀ pé fine boy ni ẹ, ló jẹ́ kó máa fi mí ṣakọ. Jẹ́ kí n wá ṣàlàyé nǹkan fún ẹ. Àkọ́kọ́, mo mọ̀ pé ọmọ secondary school ni mí, mi ò jiyàn. Ṣòro ẹlẹ́ẹ̀kejì, olọ́mọ kékeré ni mí. Jọ tí ń bá wà lẹ́gbẹ̀ẹ́ tèmi àti ẹ bá jọ dúró, ta ló fẹ́ mọ̀ pé ọmọ kékeré ni mí tó bá béèrè èjì mi? Àti pé ṣé kò normal kọkùnrin kó ju obìnrin lọ ni? Ẹlẹ́ẹ̀kẹta, oníkò kí ń ṣe irú mi ló fẹ́. Kelvin, sọ fún mi, ṣé mi ò fine ni? I'm a beautiful girl. Mo dẹ̀ ṣe ń wò mí, mo lówó táwọn ẹgbẹ́ mi ò ní o. Mo kàn máa ń code ni o. Hold on. Wo.
Fúnmiláyọ̀.
Owó rèé.
Mo ti dúró.
I have more than enough.
Fúnmiláyọ̀, ibo ló sọ́wọ́ tó pọ̀ tó yìí?
Wo, mo mọ̀wé gan ní school. Ibi tó wẹ̀ tí ń wọlé nìyẹn o.
Ah, mi mọ̀ kó brilliant tó yìí. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rówó yìí?
Mo brilliant gan. Sórí àwọn ọmọ school wa, mo máa ń bá gbogbo wọn ṣe assignment. Ìgbà míì máa pa ₦4,000, ìgbà míì ₦3,000. Torí per student 200-200 naira máa ń gbà lọ́wọ́ wọn. Àdẹ̀pọ̀ gan ní school wa.
Ah, mi mọ̀ kó brilliant tó yìí, Ọlọ́run.
Mo brilliant gan.
Fúnmiláyọ̀, mo tó ṣẹlẹ̀, advice mi fún ẹ lélẹ̀. Ṣé owó tó wà lọ́wọ́ ẹ yìí, mo fẹ́ kó tọ́jú ẹ dáadáa.
Tó bá tún wá rí mi sí, kó máa kó mọ, kó máa tọ́jú ẹ̀ torí ọjọ́ ọ̀la, kó lè fi ṣe nǹkan gidi. Ṣó ti gbọ́?
Kelvin, mo ṣe gbà pé o nífẹ̀ẹ́ mi ni. Torí ká lójọ́kùnrin mi ni, níṣẹ́ ló máa ní kájọ máa náwó yìí, àti pé ń sìn ní tiẹ̀ mọ̀ pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣe gan, Kelvin.
Fúnmiláyọ̀.
Yes.
Ó wù mí láti date ẹ, but torí pé kò sí owó tí mo lè fi ṣe ọkọ ìyàwó lórí ẹ̀ náà ní problem mi.
Kelvin, I've told you several times, I don't need your money. All I want is you, your love. Ṣòwárí, Kelvin, mo tún fẹ́ promise ẹ. Ṣorí inú owó yìí, màá tún máa support ẹ.
Are you for real?
Yes. Ṣòwárí, concerning advice tó fún mi, ọwọ́ ẹ̀ náà màá máa kówó yìí sí o. Torí mi ò trust anybody, not even my dad. Ṣé daddy mi tó jẹ́ wípé mummy ló máa ń bọ́ wọn lé, ni màá tún máa kówó fún tó máa safe lọ́wọ́ wọn? No, mi ò dẹ̀ fẹ́ involve mummy. Yes, Kelvin. I love you too, baby.
Onísọ̀bòjì tètè wá máa bọ̀ fílẹ̀ mi ṣe bùgbé kí n ní ẹ lọ́wọ́ kí n ní ẹ lápò.
Àṣírí ààbò bàbá yà ńlá.
Ṣàánú mi máa ro tẹ̀sẹ̀ mi, ìkẹ́ rẹ̀ ṣáni ó kà mí mọ́.
Àìrárá kòkòkò bàbá bí yà ńlá.
Ṣàánú mi máa ro tẹ̀sẹ̀ mi, ìfẹ́ rẹ̀ ṣáni ó kà mí mọ́.
Àrísà kò bàbá yà ńlá. Àṣírí ààbò bàbá yà ńlá.
Láì ṣe mọ́là, a ní kó máa kọrin north. Àwọn mọ́là ló mú bára wá, àwọn ló bẹ̀rẹ̀ bá mi hàn là àṣírí àbò, àṣírí ti bò already báyìí. Ẹni tá àṣírí ọ̀bá bò ní ṣé wa lánàá wá spiritual song, spiritual song.
Èmi ò pàkàn fi ń wówó náà ni.
Àwọ̀ wo wá spiritual song.
Onídúró mi ẹ ṣeun o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹ oya sákìtì, sákìtì, ẹ rí wọn.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ gbà, ẹ bá ń fún lórí yín, ẹnì kan pè fún everybody.
Ok, ẹ ṣe gan.
Ṣe ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín,
Gbogbo nǹkan tẹ́ ń wá, Ọlọ́run á bá mi ṣe fún yín ní rọrùn lọ́lá àwọn ẹni Ọlọ́run.
àmín, àmín,
Ẹ ní rí dààmú, ẹ ní rágun accident. Gbogbo bẹ ṣe lọ bẹ yín bọ̀, ẹ ní rógun àìsàn lágbára Ọlọ́run.
àmín, àmín, àmín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Ẹ ṣe gan, ẹ ṣe o.
Ẹ ṣé gan-an, a dúpẹ́.
Ẹ ṣe.
Àṣírí ààbò, àṣírí ààbò bá mi yà ńlá.
Tèmi tí ẹ ti ń rò pé èèyàn máa ronú lọ lélẹ̀ ni. Ẹ ṣe sà, ẹ ṣe.
Ẹ ṣe àwọn abálé láyọ̀.
Báwo lọ? Ẹ ṣe sà, ẹ káàbọ̀.
Ó yẹ kówó jáde.
Owó wo náà ń gbé jáde?
Owó tó ní kẹ́ pín fún gbogbo akẹ́ há wa.
Pínpín ni, pínpín là, pínpín là ni.
Ṣojú ń dùn mí ni.
Ó jọ bẹ́ẹ̀, etí gan tún yọ ẹ lẹ́nu, pajápajá mú ẹ létí. Ṣé ńgbà tó ń bá mi sọ̀rọ̀ gbà ó, mo fún ẹ o, mo gbà lọ́wọ́ wọn, òde bí n sìn, ó sọ di fún mi láyọ̀ ra sọm títì.
Wọ́n sọ pé owó yẹn á fún gbogbo yín, gbogbo yín wọn lẹ́yìn nìkan.
Ó gbàgbé pínpín là ni.
Ok, ẹ pínpín là, ká sọ pé wọ́n ti ẹ̀ jẹ́ pé wọ́n ni wọ́n fún ní nǹkan tó fún ẹ náà dà.
Ó wà lápò mi.
Gbogbo wa tiẹ̀ ní.
At least mo wà bí mi ò lẹ súpà gbòjú, mo rí gbà tó ń yọ envelope òun dà.
Mo rí pẹ̀ ń ru ẹnu lóòótọ́, ó ń ro.
Òun dà. Ah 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 ah, Gàjí láì ṣànìkan jóun ẹkùn ó ṣáwó oúnjẹ odindi envelope, ó ṣé wèrè ní ẹni.
Ẹ
Ká wá ní àwọn tiẹ̀, àwọn gọ̀, wọ́n ń ṣoore, wọ́n gọ̀ pẹ̀lú oore tó ń ṣe táwọn ò lè separate ẹ̀. Ìwọ tán fún ṣèkó ẹ̀ kò ṣe làkàì pé láàárín ọ̀tá ló wà yìí. Ìwọ nìkan láàárín àwa sí sódà kó gbowó ìkódẹ̀ gbá sápò. Ṣé tó bá jẹ́ àwọn tó láyé gan rò pé wọ́n ní bínú sí ẹni?
wọ́n á bínú sí ẹ.
O gbowó ayé dání, o fẹ́ dá, o fẹ́ jojú ayé, o fẹ́ jẹ́ mọ́wó, o dẹ̀ pàjẹ́ òní wọ́ọ̀rì ẹ̀.
Ojú ayé dùn ni.
Ọ̀rọ̀ òsì ló ń sọ lẹ́nu.
Nígbà tí wọ́n agé òsì ń sìn, ibi ìkọlà wà lọ gbé báàgì ráìsì fún ẹ. Kóńgò mélòó ló yọ fáwọn tó wà níbí?
Ṣé báàgì ráìsì ó ṣe fi wé envelope? Ṣé ó ṣe fi wé envelope?
Kí ló dé tí fẹ́ wúlò? Sórí pé wàhálà tó ń bá mi fà ń bì máa ṣú ẹ lọ́jọ́ kan.
Bó ṣe sọ, ọwọ́ ètò dàbí àgèkòjù yẹn.
Ọwọ́ mi tó dàbí àgẹ̀gbẹ̀jọ á lè ṣòro bí agbọ́n fún ẹ lọ́jọ́ kan.
Tó bá ṣo bí agbọ́n fún mi, nǹkan tó máa ń ṣe fún àbẹ̀ ní agbọ́n ojú àrè àbọ̀ ń ṣe èrè ni.
Ó dà kan díẹ̀, ó dà kan díẹ̀.
Orí ẹ̀ dà ẹlẹ́dàá pípù yà bí ẹ́.
Irọ́ tọ̀dọ̀ tọ̀dọ̀ mi agbẹ́mi nínú àdáná àti gálà.
Ọ̀dàlẹ̀ dẹ̀ ni ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́.
Ó dà kí ló dé, kí ló ṣe,
Ọ̀dàlẹ̀ ni ẹ́.
Nígbà yìí tẹ sọ pé yóò bá bàbá sáré lọ bá wọn.
kí ló ṣe, kí ni, kí ló ṣe?
Ẹmu, ẹmu, ẹmu. You are suspended.
Olórí, olórí.
You are suspended. Ó ní wá bímọ.
Kí n ṣáàtì lówó.
Ẹ kúrò. Ẹ ok.
Olórí, ẹ rí i pé látijọ́ tí Gàgí ti gba owó yẹn, òun là ti rí mọ́ tó ti gba envelope yẹn. Ààrẹ pẹ̀lú wa mọ́ àtẹ̀rẹ́bí tó ń jẹ́ Gàjì.
Òkú àkèsí. Níjọ́ kejì tó gbowó yẹn láàárọ̀, èmi rí nígbà tí mò ń lọ sí ṣọ́ọ̀bù, mo rí Ẹ̀ ti wú.
Ẹ́.
Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé ẹ̀ adìyẹ ò kí ń tẹ̀sẹ̀ kú. Gàjí ti tapá kú báyìí o, torí apá yẹn lọ́nà òun ló padà pa. Bẹ́ẹ̀ ni, apá yẹn kò sí nǹkan kan mi. Wọ́n wá try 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 títí àfìgbà tápá yẹn tó gbẹ̀mí ẹ̀.
Gàjí ti kú báyìí.
Ó ti lọ.
Olórí. Ṣé kò ṣe pé owó tí ọkùnrin yẹn tó fún Gàjí lọ́jọ́ náà, ṣé kò ṣe pé ó ní bánú?
Gàjí ọkọ òkú.
Àbí kí lẹ̀yin lérò?
Ọlọ́run ní kúrú làákàyè.
Àmín.
Ṣé ìbò ìdíjọ́ kejì yẹn tí mo rí apá ẹ̀ báyìí, brain mi flashback sí àná, àjẹkí lánàá ọmọ kú lẹ́nu, ṣé kìí ṣe envelope àná ló gẹ̀ẹ́tì apá Gàjí tó wá wú báyìí? Ikú tó bá dẹ̀ ń pojú gbà ẹ ní.
Òwe ló ń pa fún ni.
Òwe ló ń pa fún ni. Sàárà tó mọ́ tó dáa ní 10, 20, 50, at times 100 naira, 200 náà sì dá. So etí sàrà bá ti mú wọn á fẹ́ nǹkan 10, 15, 20 tó ń pọ́nu lá, wọ́n gbé pẹ́pẹ́yẹ tẹ́nu ẹ̀gbọ́n sí, wọ́n gbé kinní kan tó gbà. Púpọ̀ náà àwọn tó ń fún wa lówó yìí náà kì í ṣe pé wọ́n ń finú fẹ́ dọ̀ wá fún wa. Ẹlòmíì tí ìrìn kan tán ní lọ fi ṣe kinní kan, tó bá ti fi ṣe kinní kan tó bá ti jálù wọn lọ́hùn, ìwọ ti bẹ̀ sí ń dolówó ń bì. Àbí ó ṣe lè fún lẹ́ńfílòpù nírọ̀lẹ́ tó dẹ̀ díjọ́ kejì tó ọbẹ̀ sí ní wúwà tí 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 tẹ̀mí dẹ̀ fi bọ́.
Ẹ wo, ẹ̀yin náà kọ́ lọ́nà gbé gbogbo ẹ̀ fún ni.
Sórí àwa tó máa ń gbé fún wọn máa ní tágẹ́ẹ̀tì fọkùnrin pẹ̀lú mo ìwà yìí, èmi náà mọ bí mo ṣe ọ̀rá ń ṣe ara mi díẹ̀ díẹ̀, mo dẹ̀ mọ̀ pé bí mo ṣe dúró yìí, ẹni bá kọlù mí nǹkan ló kọlù àwọn ikú Gàjí wẹ́.
Lórí ẹ má gẹ̀ǹtàn yín o, ikú Gàjí bá mi lẹ́rù, mi ò sùn mọ́jú láti gẹ̀ta.
Yẹ parọ́ fún lọ́ọ̀yà ẹ̀, èèyàn méjì lèèyàn gbọ́dọ̀ parọ́ fún. Tí wọ́n bá ti parọ́ fún lọ́ọ̀yà àti dókítà, problem ẹ̀ máa le. Tó o bá jólè wàá sọ fún lọ́ọ̀yà ṣe pé o lè ní mí o, sódà tó bá ti mú àtìmọ́jọ́ tó fẹ́ lè rò ń court. Yahoo boys gbọ́dọ̀ jẹ́wọ́ fún lọ́ọ̀yà pé ọmọ yahoo lòun. Ikú Gàjí bẹ́ẹ̀ lẹ́rù, o ti mú ke normal colour, pink and white, igi ló mú dání nísìn, as business as usual.
Àṣà jẹun.
Kí oúnjẹ burúkú wo ló ń jẹ? Oúnjẹ tó fẹ́ pa wá tá à ń jẹ yìí. Ṣé mo yẹ wà yìí, bí èèyàn bá jẹ́ iṣẹ́ ìbára fún mi, màá sọ fún wòlíì pé kó ṣe kó wájú mi, iṣẹ́ ò correct.
Ẹ ti jáwọ́.
Mo já ẹsẹ̀ tó ẹ tí wọn bá jábọ́ ọlọ́mọ ẹ̀kí ọ̀jẹ̀ ẹbí Gàjí ló kú yẹn. Tẹ́sẹ̀ bá ń dùn yàn, tí yẹn ti wá túmọ̀ sí pé kéèyàn má wá nǹkan kan ṣe ni. Mo mọ èèyàn tó wà lórí wheelchair, ó try, ó lọ yunifásitì, ó jáde, ó wá ṣe, ó ń ṣiṣẹ́ lórí wheelchair, ẹsẹ̀ kan dùn mí lẹ́ẹ̀kan kakó lásán, àdẹ̀wàsọ̀ yẹn diṣẹ́. Ṣé wo láàrin diṣẹ́ yìí ni láàrin mi àti ẹ̀ àròwó? Mo ní one plot ní ìyànà lógbò, wọ́n ti ń ṣe lọ. Mo ní half a plot, ẹnìkan tó fi kíní kan lọ mí recently nídìí iṣẹ́ tá à ń ṣe iná. Mo ti ní ilẹ̀ mẹ́ta, two plot. Ẹlòmíì gan tó ń ṣiṣẹ́ ọ́fíìsì òní, ìyẹn náà ti tó. Cash mi lánàá, mo ìdílé wa, mo check cash mi báyìí, mo sì ní 105, 105,000. Mo máa lọ bẹ̀rẹ̀ business, bó jẹ́ business pure water, bó jẹ́ business kí wọ́n máa ta recharge card. Èmi náà mo fẹ́ fi iṣẹ́ ilé pátápátá, mi ì fẹ́ dédé ẹ̀ mọ́.
Nígbà táyìn sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ mọ́ olórí, èmi tí mo wá sùn kí n bó ní kí n kọjú sí.
Ojú kòkòrò náà ló ń ṣe ẹ́.
Lọ́nà wo?
Physically challenge tá à ń sọ náà, à ń parọ́ ni. If you are physically challenged, èèyàn lè ṣe nǹkan míì. Ṣé wọn náà tó wà iná tó bá fẹ́ túnra ẹ̀, ike ẹ̀yìn ẹ̀ ṣó ní kó má gbé báàbù sórí?
Rárá.
Kó o tó yogurt báyìí, kó o tó minerals báyìí, kó o fi mọ̀tínà sí, kó wá kó pure water sáyẹn tó láwọn wèrè tó lè ra omi ₦100. Wọ́n ní pure water, cold water, plastic water. Ṣé o fẹ́ sọ pé olówó?
Ah, mo ṣì lówó díẹ̀ lọ́wọ́.
Ẹ̀ náà fi ń bẹ̀rẹ̀ business ẹ̀ pure water tútù àti minerals. Adé bẹ̀rẹ̀ bẹ́yẹn, Ọlọ́run adé fa mi sí. Ikú tó bá ń pojú gbà ẹni.
Ojú ló ewé ló ń pa fún mi.
Very good, good point.
Kí n ṣáàtì lówó, kí n bẹ́gbẹ́ pé.
Àríkẹ́, òun náà mo sọ, bó bá ti rẹ̀ èèyàn, kò sọgbọ́n téèyàn fẹ́ dá sí. Ó mọ̀ kíkì ń ṣèṣe mi, wọ́n bá yín ṣeré, wọ́n bá yín dáwàdà, àjọ wo TV, àjọ wo gbogbo ẹ̀, ó sì ti rẹ̀ mí nù.
I was just looking at you that. Ọkọ mi, contract tó ló fẹ́ lọ gbà ńkọ́, báwo níbẹ̀?
Ó bọ́ sí i.
Olúwo ṣeun.
Àfi tí n bá fi ti gbọ́ ni.
Olúwo ṣeun.
Kò sí gbogbo tí n bá fọwọ́ mi lé báyìí tí ò ní bọ́ sí i.
Olúwo ṣeun.
Wo bí kò sí gbogbo tí mo fetí gbọ́ tí ò ní bọ́ sí i. Wọ́n ní gbogbo ogi tí elégèdè bá fọwọ́ lù báyìí, kí ni ó ṣe?
Dídùn ló Olúwo ṣeun.
Wọ́n gbọ́dọ̀ dùn ni. Sórí àdúrà tó mọ́ ń gbà fún mi àti ẹwà tó ní yìí, ó ló mọ́ ń dá mi lọ́rùn.
Stop.
Ẹwà rẹ ò ní bàjẹ́.
Àmín, àmín.
Ayé ò ní mú ọ láti bí ẹwà.
Àmín, àmín.
Àdúrà tó sì ń gbà kò ní korò lẹ́nu rẹ.
Àmín. Ọkọ mi.
Ibo mo fi kíní sí?
Ọmọ olóore ni ẹ. Givers never lack. Ò ní lack láyé ẹ.
Làlátẹ̀ rárá o. Ó gbọ́ bí mo wí ni Ìbàdàn láti lọ sí interview.
Má bínú.
Ó ń fọkàn sí nǹkan o. Ọ̀tọ̀ ní tá mọ̀ sọ, ọ̀tọ̀ ní tó mọ̀ wí ń gbà mí o.
Má bínú ọkọ mi, nǹkan tí mò ń try láti sọ ni wípé òkè òkè báyìí lọ wá fún ní gbé, because ìwọ náà máa ń ṣàánú. Ó máa ń ṣàánú àwọn èèyàn.
Ṣé n tó wí nù?
Nǹkan tí mo sọ nìyẹn.
Ṣé máa sọ wọn pé wọn ò gbọ́ ni? Wọ́n mọ̀ ọ̀dọ̀rọ̀ rú sọ̀rọ̀ sàn án, wọ́n ní sàn án láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ọ̀kàrí.
Mo mọ, mo understand. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí dúpẹ́ ní ọwọ́ ẹ̀ wípé gbogbo oore tó ń ṣe fẹ́mi àtàwọn ọmọ mi, mi ò regret ní ọjọ́ kan láyé pé mo fẹ́. Thank you. Thank you so much for taking care of us. Ṣé o.
Jẹ́ ń sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. Ìwọ wo léyìí, wo gbogbo ń tá a kó jọ yìí, ẹrù ayé lásán ni.
I know.
Àmọ́ èyí tó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá kankan, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ responsible, àbí bó lẹ ti mọ̀ ń pè, tó jọkùnrin bíi tèmi, àwọn fámìlì rẹ̀ ló ṣe pàtàkì sí i.
Yeah. We'll get there.
Àtìyàwó àtọmọ, ó nílé tó lúwa lẹ̀ ní, ó ní bùkátà tí mo gbé tí wọ́n ń tọ́jú.
Ṣé ọkọ mi? Jẹ́ kí n sáré lọ bẹ get oúnjẹ. Oúnjẹ ti ready. Yes, dear. Your daddy is here.
Mommy. Yes, mommy. Daddy.
Àárín ọlá, bọ́ọ̀ ni.
Nítorí sí mo wà okay. Ah, ẹ bá mi sọ̀rọ̀ lálẹ́ àná ìgbà tẹ́ dé.
Mo ti ṣàlàyé fún ìyá rẹ̀ rẹ̀ mi díẹ̀ ni. Ẹni bá sì rẹ̀ ṣé yóò mọ̀ sọ̀rọ̀? Ẹ̀yin náà lè mọ́ ní kí n mọ̀ sí mi, kí n mọ̀ sí mi. Ó ní mo ṣe sáré sùn.
Anyway, torí tiwa náà lẹ ṣe ń ṣiṣẹ́.
Ọ̀kàrí, ọ̀kàrí. Àwọn ọ̀yẹ́ ẹ̀.
So, Daddy, ṣé ẹ gbàgbé owó tí mo béèrè lọ́wọ́ yín?
Ẹ mo gbàgbé gbogbo tó bá jẹ mọ́rọ̀ owó tá a jọ sọ tẹ́lẹ̀. Mo
Daddy now, ó wá ń doubt me.
èlò ni?
30,000.
30,000 ló fi round out.
Ah, Daddy mi, iye tó yín wọ́n pè fún one school nìyẹn.
30,000 ló fi round out. Jẹ́ kí ìyá rẹ̀ mọ̀ bí mi léèrè owó tó o bá fẹ́ bí mi. Ìwọ àti èmi àti ìyá rẹ̀ la fẹ́ mọ̀ sọ̀rọ̀ owó. Owó ọjẹ́ tiẹ̀ ga o.
Daddy, ẹ̀yin lẹ máa fún mi lówó yẹn o.
30,000 àbí?
Yes now, you just 30,000 naira.
Nìkan ṣoṣo. Ó dáa, kò sí wàhálà. Wo bá ń wáwèé kan. Ìwé wọn kọ P P Y Y C D C P Y Y C D máa bá ń bẹ̀ máa wá bẹ̀. Sáwà bẹ́ẹ̀ ń wọ́n ni mo wá wá sàlẹ̀.
Wọ́n mà ti ń ṣe bí olówó, wọ́n ti ń ṣe bí ọlọ́ba. Àwọn tó ń jẹ wọ́n ń gbèsè wọn ò wọlé wá mọ́. Ààrẹ nìkan kan kó wá sọ pọ́njà wọ́n ń gbèsè mọ́. Wọ́n ti jẹ ṣíkì, wọ́n ti mu Fanta, wọ́n ti mu gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọ́n ń fi mílíìkì mu màtẹ́nà. Gbogbo àrà tó wù wọ́n ló ń dá. Àwọn ibi tán ti rówó. Tèmi kàn ní wípé bọ́lọ́pàá bá dé, màá káwọ́ mi òkè báyìí. Òhó, mi ní tẹ̀lé nìkan débì kan.
Àánú mo rí gbà adé orí ọ̀kín. Kì máa ń ṣe mí mọ̀ ọ́ ṣe adé orí ọ̀kín.
Màá pè ẹ́ padà.
Gbogbo ẹni bá yọ́nú sí mi o.
Màá pè ẹ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba lọ́ọ́ máa rí. Àmọ́ gbogbo ẹni bá bínú sí mi o, ẹni bá ń bínú orí mi o, ìgbájú Ọlọ́run ọba, ìfọ̀tí Ọlọ́run ọba, ìfàsẹ́ Ọlọ́run ọba náà máa rí.
Ṣé mi ló ń kọrin òwe bú? Ṣé mi ló ń bá wí?
Ẹ jọ̀ọ́ ìyá láńlọ́ọ̀dù, gbogbo ẹjọ́ tẹ̀ ń rò lórí fóònù, ẹjọ́ ṣe ń pọ́n mi lé ni.
Ẹjọ́ ṣé fóònù ẹ mò ń sọ̀rọ̀ ẹ fún? Ọ̀rọ̀ ẹ wo ni wọ́n sọ sórí fóònù? Ọ̀rọ̀ ẹ wo ni wọ́n sọ sórí fóònù náà?
Ọ̀rọ̀ mi wọlé sọ.
Ìwọ ọmọ játijàti.
Ẹ wo ìlara ló máa ba ayé yín jẹ́. Ìgbà tí ìyàtọ̀ owó ti dé, bẹ́ẹ̀ bá ṣe gbé wá fún mi, mo ṣe máa gbé fún yín padà.
Èmi láńlọ́ọ̀dù ẹni mo mà jẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin. Ẹ mà pẹ́lẹ́ tẹ́nàtì ilé mi náà jẹ́, ṣé mo jẹ́ yín lówó ilé? Ẹ wo ìgbà tí yàtọ̀. Ṣé ti gbọ́ mi? Ìgbà ṣe kí ni? Ìgbà ó ti yàtọ̀.
Ṣé fẹ́ nà mí ni?
Báwo ni kí ló dé? Tọ́rọ̀ yín bá fa lúlù má lù yín. Tí ọ̀rọ̀ yín bá gba lúlù, èmi á lù yín, mi ọ̀rọ̀ yín ṣẹ̀. Ẹ wo ìgbà tí yàtọ̀.
Ó fẹ́ bá mi jà ni. Èmi ò mọ̀ kó fẹ́ bá mi jà ni.
Bẹ́ẹ̀ ni ẹ.
Ọbẹ̀ màá nà ẹ́.
Tani? Bẹ́ẹ̀ bá ṣe gbé wá, mo ṣe bá gbé fún yín.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá lù mí màá lù yín.
Ṣé nǹkan ṣe é ni?
Bẹ́ẹ̀ bá lù mí màá lù yín. Owó ti jẹ́ nǹkan ti yàtọ̀.
Nínú ilé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Nínú ilé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ni ẹ̀yà àtàwọn mélòó?
Kí ló dé?
Ẹ̀yà àtàwọn mélòó?
Ẹ wá gbà mí, ẹ dákun, ẹ wò, ẹ bẹ mọ́ bẹ, ẹ wò, ẹ ó tó bá, ó tó, ó tó, ẹ jọ, ẹ jọ,
Ẹ̀yà àtàwọn mélòó? Owó ti jẹ́, egungun ti jẹ́, owó ti jẹ́.
Màá lù ẹ́.
ẹ jọ, àló tó,
Mi jẹ́ yín ní gbèsè.
Màá lù ẹ́.
ó ti tó, ó ti ìyá fún mi.
Èmi ò jẹ́ yín ní gbèsè.
Yé!
Ó tó, ó tó, ó máa ń lù lóòótọ́.
Bẹ́ẹ̀ lù mí máa lù yín.
Ìyá fún mi, dákun torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ lù mí máa lù yín. Bẹ́ẹ̀ lù mí máa lù yín.
Ìyá fún mi, jọ, máa bọ̀
Agbó ọkùnrin.
Bẹ́ẹ̀ lù yín máa lù mí.
nù ilé, dákun. Wo, ó ti tó, ó ti tó, ẹ jọ, ẹ ṣàánú.
Ẹ̀yà àtàwọn wo? Ẹ̀yà àtàwọn wo? Àti àtẹ̀lẹ́gbẹ̀ tí kò sówó, tí kò Ó jẹ́ kúnnú mi.
Àló tó, àló tó,
Ọwọ́ wá egungun wà. Ẹ̀yin àtàwọn mélòó. Ìfọ́jú Ọlọ́run ọba. Ìgbájú Ọlọ́run ọba. Lẹ́ ó máa rí ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Ọmọbìnrin yìí mọ̀ ìyá wèrè o. Tó fẹ́ ṣe ọ́ lè ṣe ni. Tó fẹ́ kàn ọ́ lápá ni. Ó já wèrè gidi o. Láì sí pé ọba dẹ́kun Mackenzie jà àbọ̀ bá Argentina àpolójà. Ó sì á lù ọ̀ báyìí.
Kò lù mí o, lùlù bí ti bá wò. Ta ló lù mí? Lẹ́mi tó pé kan tí mo fi ara ẹ̀, tí mo fi ara tí mo fi dá. Káàkiri ìṣọkọ ẹ̀ tó gbà lọ́wọ́ mi ni, mo fẹ́ ba iye ẹ̀jẹ̀ pátápátá ni. Inú ń bí ni.
Kí ló ń bí inú?
Àjà lára ló máa mi jà. Gbogbo bá ṣe ń wọṣọ tuntun, tá à ń pa ọ̀dà, tá à ń jẹun gidi, tá à ń ṣe ọbẹ̀ lójoojúmọ́ tí gbogbo ẹ̀ ń ta sánsán, gbogbo ẹ̀ ló ń bínú.
Ó sì èrè inú ọ̀bì pa. Kí ló ti rí? Kò tí ì rí nǹkan kan. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ ọba wọn ti bàjá. Ọba fi Késàrì fún Késàrì ni. Bẹ́ẹ̀ ni ẹnìkan lè máa fà ìsún fún ẹni tí ó respect ọkọ ẹ̀ tó yẹ pé kọ̀sẹ̀ tí ó lè bájà. Kí wàá ní kílẹ̀ nìkan kan fẹ́ jọ lójú fún. Pẹ̀lẹ́.
Ká ní kí n ṣe ẹ̀bà tí mo ṣe jẹ ní. Mi bá ṣe báṣubàṣu ju bí ṣe ṣe lọ.
Ọjà bá ló fi wúwo. Aago mélòó lọ tẹ?
Kóńgò kan ni mo kàn rọ́jú jẹ.
Ẹ̀bà kóńgò kan lọ dé. Eyín náà pọ̀ bó ló ṣe agbéra. Ọ̀gá o, sáà ni mo máa ń lọ fámásì báyìí ká lọ kí n gbé ọ lọ.
Ṣe fámásì lórí kíni tí Tóyìn bá dé àlọ́ bá mi rò.
Ló àwọn ọmọ tí ì dé lóòótọ́. Kí ló tún dé?
Àlàní, ṣé báwọn ọmọ yìí wà lẹ́nu iṣẹ́?
Ó tọ́ mọ̀ ni. Àdéhùn wa ni pé kí wọ́n sì dùn bẹ́ẹ̀ káwa wálé káwa ṣe nǹkan tó yẹ àfẹ́ sí. Pẹ̀lú tọwọ́ rẹ̀ nísinsìnyí àwa lè gbọ́kọ̀ roko báyìí.
Ṣápá la fẹ́ fi ṣiṣẹ́ rẹ̀. Ìbá pa nìkan ló ń dùn.
Kọ̀dá tó.
Ẹ jẹ́ kó ráìsì.
Èmi ìfẹ́ gbọ́n tó sọ.
Ìbá pa nìkan.
Ọyọ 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 ya. Ìdílé gbà náà.
Ó yọ máa ń gbẹ̀yìn dìde náà.
Láyé láyé ẹ ní ilé ayé ẹ tí bá tún jà tó bá tún wá là mí wá sórí burúkú ni òkúrí bá ti ṣe tẹ́lẹ̀ débi tó fẹ́ rọ́nà gbígbà.
Ìyá fún mi.
Pé kì í yá fún mi kí ni?
Ṣé torí pé mo rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó mi òun já lọ́wọ́ mo dẹ̀ làjà ló Pè fún mi.
Àwọn wo nìyàwó ẹ? Àwọn wo nìyàwó ẹ? Má tún jẹ́ nǹkan ìyàwó ẹ. Ẹni téèyàn bá ń ṣẹ̀tọ́ lé lórí ló máa fọwọ́ sọ̀yà pé ìyàwó òun. Ẹ̀tọ́ kí ló ṣe fún mi? Oúnjẹ ló fún mi ni? Àbomi ló fún mi? Àbí kọ́bọ̀ ló fi lé mi lọ́wọ́?
Ìyá fún mi.
Ẹ ò lè pè mí ìyá fún mi, mo fún ẹ níyẹn. Mo yànda yẹn torí mo mọ̀ pé mo bí fún mi fún ẹ. Àṣìfẹ́ ọkọ ni ẹ, mo kọjá àyè mi ni. Má jẹ́ rí ẹ kó tún dárú ẹ̀ wò mọ́. Bí máa ń jà má là mí mọ́, fi mí lẹ̀ jẹ́ ń dára, jẹ́ ń jà kó tẹ́ mi lọ́rùn. Ìyá ajẹ́, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìyá ajẹ́ o, ajẹ́ o, ah ajẹ́ o.
Aṣóòótọ́ ni pé ọkùnrin tí ò bá lówó lọ́wọ́ kò ráyé wá. Tó lóun tó yẹ kó fi ṣe ọkọ̀ náà ló ti sọnù mọ́ lọ́wọ́ yẹn. Ah, ìwọ lọ. Ìyá ẹ̀ pọ̀. Ìyá fún mi tó jẹ́ pé kò gbiná wojú mi rí nígbà tó wà lọ́wọ́ mi. Olúwa wà tọ́ sí mi lára. Wọ́n lọ ṣàánú fún mi. Ìyá ẹ̀ pọ̀ o. Bóyá inú lára mi.
Ta ló júwèé bí gan fún yín náà?
Ẹ mọ̀ pé mo ti sọ fún yín lẹ́ẹ̀kan lórí fóònù, ẹni yẹn náà ló júwe fún wa. Bẹ́ẹ̀.
Ẹ òun náà sọ fún mi, ó sọ fún mi, ó sọ fún mi lórí fóònù. Àmọ́ bí ṣe ń wò yín, ẹjọ́ ọlọ́pàá o.
Kì í ṣe ọlọ́pàá
kẹ̀. Ok. Business tí èmi ń ṣe nìyẹn, wọ́n ṣe ti sọ fún yín, 20,000 for 200,000, deal or no deal?
Mr. Ladi, ó mì pé tá a bá fẹ́ ra 20,000, a máa san 200,000.
Yes.
Ratio 1 to 10, ó ti pọ̀ jù.
Ó pọ̀ jù kẹ́. Iṣẹ́ bára kò máa ṣiṣẹ́ kékeré. Ẹ wò, ṣe rí iṣẹ́ bára tẹ́ wò yẹn, ah, iṣẹ́ tó léwu púpọ̀ gan ni. Iṣẹ́ tó yẹ pé ìgbà míì wọ́n máa ná owó burúkú fún yàn gan, tó yẹ pé owó gbóná wọ́n lè lò yàn fúnra yàn. Kébi kan tó jáde ńlé, ah, ẹni pé tí mò ń ná ni kí n tó lè sin ojú ojú yìí lásán, èyí tí máa tọ́lá, èyí tí máa fi wọ̀, èyí tí máa fi sétí kí n tó jáde síta. Ah, dírẹ́bà tó dé wà lẹ́gbẹ̀ẹ́ mi tó mú mi káàkiri máa jáwó fún yẹn náà.
Iṣẹ́ bára lè ah, àìmọye oríṣiríṣi la máa rí, máa ké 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 ké, máa yá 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 yá, máa díjú, ẹ̀yìn lè díjú fún several hours. Ẹ má bá mi sọ púpọ̀, 200,000 pọ̀ o.
Ẹ wo Mr. Ladi, ẹ kọ̀wé ṣe fún wa, mi ò mọ nǹkan tẹ̀lé bá wa ṣe láàrin yẹn, bí akẹ́tẹ̀ bá wa já wálẹ̀ àbí ọ̀rẹ́ kọ́tẹ̀ bá wa já wálẹ̀.
Tẹ bá lè bá a ṣe, ẹ mọ̀ nǹkan, bóyá ká bá san 100,000 fún 20,000.
Ẹ bá wa ṣe bẹ́ẹ̀.
Ok, kí n máa ta 20,000 fún yín ní 100,000.
Exactly.
Ok, kò sí wàhálà. Ẹ̀yin náà á mugi, ẹ bọ́ sí títì. Ṣé o ti yín, ẹ ṣe bí afọ́jú, ẹ̀ ń rìn, ẹ pariwo, ẹ wó yáyáyáyá, kò sí wàhálà. Ẹ wò, ₦200,000 kò ní dín kọ́bọ̀. Ah, ìrọ̀lẹ́ kò lè work, kò ìrọ̀lẹ́ pa, kò lè work.
Ẹ wo Mr. Ladi.
Yes.
Ẹ má worry, a máa fún yín ní owó yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣé.
Ẹbí ẹmí pé ẹ máa san 200,000.
Ẹ má worry.
Ah, ẹ ń sọ̀rọ̀ bíi pé kí ni, kò sí wàhálà.
Ẹ bọ̀, ṣé a lè rí owó yẹn rà báyìí báyìí?
Ah, ẹ lè rówó báyìí o. Ah, because owó yẹn ṣe wà, àwọn èèyàn yìí ní kọ́kọ́, àwọn èèyàn nídìí owó ìgbọ̀n, àwọn èèyàn wá bí wọ́n ń tà ń fún wọn. Owó tẹ̀yìn sọ di bàbàrà yẹn, ẹ ẹlòmíín san 300,000 kó tó gba 20,000 yẹn. Ẹ màá lọ gbà jáde lọ́la, màá lọ ṣiṣẹ́ dáadáa fún yín. So tí bá ti dé nírọ̀lẹ́, ẹ lè wá lọ́túnla, àárọ̀ ọ̀túnla ni. Ẹ má jí mi láàárọ̀ kùtùkùtù o, má disturb mi bí o.
All right. Okay.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Àárọ̀ ọ̀túnla.
Ẹ ṣáà máa rẹ kan pẹ̀lú lánìí, kò lè dín ní 200,000.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ok.
Ẹ ṣé sà.
Ẹ kàn bẹ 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 tó yẹ kẹ ẹ fọ́ra yín lójú, kẹ kóra yín kẹ sọ́nà, kẹ kí wọ́n máa gbé ni kó ní Tyson máa gbé. So easy ṣe bára wà rẹ fẹ́ nu ṣètìyàn lè kú, ó lè jáde kó má padà sílé.
Èyí lòórò, èyí lòórò, ètùtù ajé, èyí lòórò, èyí lòórò, èyí lòórò, ètùtù ajé, èyí lòórò. Ah, ah. Owó ìpọ̀.
Bàbá nǹkan kí n bẹ̀.
Ó wúwo lọ́wọ́. Kọ́dà mọ̀ṣẹ̀ ẹ̀gbà báyìí ni wípé owó wúwo jòkú lọ.
Confirm.
Afúnláwù lorúkọ tá a pàjẹ́. Owó kò mí kòró, owó kò mí kòró. Ìgbọ̀ngbọ̀n awo òde ìgbọ̀ngbọ̀n, ìgbọ̀ngbọ̀n awo ògbómú elépo. Adífá fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lòun fẹ́ fọmọ fọ́kọ. Ìyá àwọn tó ṣaláìsí, òun ò lókun ẹ̀yọ́ ní nínú, òun ò sì lẹ́jọ́ àlùkò lápò. Ọ̀rúnmìlà bá gbéra ọdọọdọ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Wọ́n ní Ọ̀rúnmìlà, kí ló dé? Ó lóun fẹ́ fọmọ fọ́kọ ni, ìyá àwọn tó ṣaláìsí, òun ò lókun ẹ̀yọ́ ní nínú, òun ò sì lẹ́jọ́ àlùkò lápò. Ọba mú Ọ̀rúnmìlà, ọba kó gbogbo orí ajé tí ń bẹ ní ọlọ́tí pátápátá, eré ajé olókun, eré ajé ọlọ́sà, wọn kò lè lọ́wọ́. Ẹ wò ó, gbogbo orí ajé pátápátá, gbogbo orí tó ní owó yìí, ó ti di tìyín báyìí ní ìsìn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Tó bí a bá jí àmì àgbọ̀ poroporo odò, bàjí bá ti jì àmì àgbọ̀ yẹn akọ̀ǹkọ̀ odò, bó bá ti dòrú gànjọ́, àmì àgbọ̀ ṣirikúṣe àwọn yàmí ẹlẹ́yẹ aláwíroko, aláwírodò, alukóṣó ayé, alubẹ̀m̀bẹ̀ ọ̀run, ìbà ọ̀yà o. Gbogbo ẹ̀yin orí tẹ́ ẹ dá owó yìí jọ, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, àlórí gbígbẹ kó lọ rèé porí tútù ránṣẹ́ o, péwèlè péwèlè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá owó yìí jọ láti òní yìí lọ, gbogbo orí ajé tẹ́ ẹ bá ń ṣe, iṣẹ́ ajé tẹ́ ẹ bá ń ṣe, iṣẹ́ ọrọ̀ tẹ́ ẹ bá ń ṣe, iṣẹ́ ọlá tẹ́ ẹ bá ń ṣe, ó ti di tàkàndé ọmọ àjíwú lónìí. Àló di ti wọ́n Àkànjí ọmọ Mọ́rìnsọ́lá lónìí. Ẹ wá gbọ́ mi dáadáa o. Igbarúnmọlẹ̀ ojúbọ̀tún, àtàbù fún gbarúnmọlẹ̀ ojúbọ̀sì.
Oh boy.
Ẹ kíra yín kú oríire.
Owó dé. Bàbá.
Ẹ kíra yín kú oríire.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín.
You are too much, baba.
Ẹ wo àwọn tí wọ́n dá owó ìjọ láti òní lọ, gbogbo iṣẹ́ ajé tí wọ́n bá fòrọ̀ wọn ṣe títí dọjú alẹ́, ẹ̀yin ni wọ́n mọ̀ fi sí.
Àṣẹ bàbá.
Ẹ̀yin ni wọ́n mọ̀ ṣe fún.
Àṣẹ bàbá.
Tí babaláwo bá ń bẹ lágbede méjì ayé òun ọ̀run tó lóun yọ wọn nínú eléyìí tí wọ́n kó sí, ikú ni tí kì í ṣàrùn.
Àṣẹ bàbá. Àṣẹ bàbá.
Ẹ wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Bàbá o.
Ẹ tí ì rí nǹkan kan.
Bàbá tó ṣú ọ.
Owó ti dé báyìí. Bá a ṣe mọ̀ ṣe nì tó sì dé mi kìíní lójú pé ìrìn ajé yóò mọ̀ fìkàlẹ̀ sọ́dọ̀ yín.
Àṣẹ.
Ẹ wo, etí yín mélòó?
Méjì ni sà.
Kí ni tẹ́ fi ń gbọ́?
A fi ń gbọ́ràn ni.
Kòkòkò báyìí láàárọ̀ fàdítì. Ṣé ẹ gbàgbé kìlọ̀ tí mo wí fún yín?
Rárá.
Ẹ mọ́ dẹ́jà o. Ẹ mọ́ dẹ́jà o. Ẹ mọ́ fi ṣeré o. Ẹ tọ́jú rẹ̀ sọ́wọ́ òsì kẹ́ ẹ mọ́ bá fi jẹun. Kí ni mo wí fún yín?
Ẹni ká tọ́jú ẹ̀ sọ́wọ́ òsì ká má fi jẹun.
Èdè ọmọ ní dìyàn ọmọ alágbogbo dẹ. Ẹ̀fọ́ ayé ò ní mú yín o.
Àṣẹ. Àṣẹ.
Ẹni lòórò, ẹni lòórò, ètùtù ajé, èyí lòórò, èyí lòórò, èyí lòórò, ètùtù ajé.
Èmi ni. Àti bí ijọ́ mẹ́ta mo ti ń ṣọ́ ọkọ ẹ̀, mi ò dẹ̀ rí. Òun ni mo ṣe wá ní kí n ṣàlàyé fún wò. Àyè yìí yẹn mo fẹ́ lò, torí náà mo fẹ́ fún yín ní bí oṣù 3 kẹ́ fi kó jáde. Àmọ́ tẹ bá rí wípé ẹ̀ níbi tẹ fẹ́ gbà lọ, kò sí bẹ́ ṣe fẹ́ ṣe, èmi máa fowó kún owó ilé mi ni o. Ìlọ́po 10 ni mo dẹ̀ máa fi kún wá ibi tẹ wà yẹn. Ṣé mọ̀ pé ibi tẹ wà yẹn tóbi? Ìlọ́po 10 ni mo máa fi kún. Tẹ bá rí pé ẹ̀rí bí lọ.
Ẹ wo, ẹ tiẹ̀ ní láti sọ̀rọ̀ jìnnà. Àwa kan ti rẹ́dì láti kó kúrò nítorí pé a ṣe yóò Ọlọ́run ti parí ilé tiwa fún wa, a dẹ̀ rẹ́dì láti kó lọ.
Ẹ ti kọ́lé?
Bẹ́ẹ̀ ni, a ti parí ẹ̀.
Ẹ ti parí ilé yìí?
Agbára Ọlọ́run.
Ìgbà wo lẹ wá ń kó lọ?
Ẹ wo, ẹ má béèrè yẹn lọ́wọ́ mi. Ìgbàkigbà tí owó wa bá tán bí la máa kúrò níbẹ̀, aṣáàjẹ́ yín lówó.
Kí n ṣáàtì lówó, kí n bẹ́gbẹ́ pé.
Kí ló fa ariwo tó le tó tó yìí?
Báyìí? Ta ni DJ? Ẹ kú ilé o. Báwo ni?
Báwo ni?
Ẹ jẹrẹ, ẹ pẹ̀lẹ́.
Daddy, látàrọ tètè lọ, kí ló dé? Ṣé ẹ fẹ́ wálé mọ́ ni? Ẹ wá fà wá nìkan sílẹ̀ sínú ilé.
Ẹ jọ̀ọ́ Tóyìn, kí ló dé? Kí ló dé tó ń ṣọ́ ìrìn ẹsẹ̀ mi àtọkọ mi?
I wonder o.
Wo nígbà táyé òyọ, ayé òyọ ni o.
Àbí?
Nísìnyí tówó rẹ̀ ti wà, tọkàn ti balẹ̀, táyé ẹ̀ dẹ̀ yọ, ayé ẹ̀ yọ níbi tó bá wù mí àtọkọ mi láyé kóra wa lọ. Ẹ jọ̀ọ́ o, tí wọ́n bá ti nọkọ̀ tiẹ̀, ibi tó bá wù ẹ̀ méjì ẹ̀ kóra.
Mo ṣe ṣàpè mi ra nǹkan bọ̀.
Sori, most of the things tó wà bẹ́ẹ̀ ìwọ ló ní. Ṣọ́ra àwọn sisi aláyọ̀nù sọ yìí, má fi lọ mi dá sí i. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ fún.
Ẹ wo, ẹ̀yin lè mọ̀. Anytime I need anything, I will go out there and get it for myself.
Ọlọ́wọ́n bẹ̀rẹ̀ láti rí. Ebi orí wa lé àwọn tó ṣe pé ànípẹ́ lọ Dubai ní ìsìn. Sáàkì máa bá di a lọ.
Àǹtí mi.
Wo sórí àwọn ìbejì yẹn, wọ́n ti dàgbà mọ́ mi lọ́wọ́. Mo fẹ́ kó bá mi wá àwọn ìbejì míì tí wọ́n jẹ́ kékeré. Àwọn eléyìí wọ́n ń baṣẹ́ jẹ́ mọ́ mi lọ́wọ́ ni o. Mo ìfẹ́ àchífù kan tí fẹ́ àchífù yìí gùn lọ, ó gùn gbọ̀nràngbọ̀nràn bí okùn ṣòkòtò ni. Iṣẹ́ sì wà lára mi. Bá mi wá wọn yẹn, àwọn yìí wọ́n ti ń baṣẹ́ jẹ́, mi dẹ̀ fẹ́ kán baṣẹ́ yẹn jẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ ta ni o? Ó dáa, a máa sọ̀rọ̀ bó bá yá. Ó ṣe.
Mọ́mí, ẹ káàsán ma.
Ṣé dáadáa ni?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ni?
Fine, dáadáa ni mà.
Pẹ̀lẹ́, ẹ jàre.
Mọ́mí, mo ní kí wọ́n sọ fún nǹkan tí mo rí lẹ́nìí.
Ẹ kí ló rí?
Ìyá Tóyìn àti bàbá Tóyìn.
Ìyá Tóyìn àti bàbá Tóyìn wò?
Ìyá Tóyìn tẹ́nàsì yín tó kúrò ń bì.
Kí ló ṣe wọ́n?
Mọ́mí, kọ̀kọ̀ ò ṣe wọ́n, kò sí nǹkan tó ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni mà, gbà tí mo rí wọn lẹ́nìí, tábàárẹ̀ ọkọ̀ bọ̀gìnì tó ń lò. Mọ́mí, ọkọ̀ bọ̀gìnì nọ́ọ̀sì ń lóhùn sí. Bẹ́ẹ̀ ni mà. Náà bá ní Tóyìn ṣe birthday, wípé tí n bá ní nǹkan tí mo ṣe pé kí n tẹ̀lé àwọn. Gbà tí mo dé ní nǹkan tí mo ṣe ni mo bá tẹ̀lé wọn. Mọ́mí, ìgbà tí mo délé wọn, tẹ́ bá rí nǹkan tí mo rí. Ìgbà tí mo délé wọn, àwòdà mẹ́nu nílé wọn. Ilé wọn tóbi, wọ́n ti kọ́lé.
Wọ́n ti kọ́lé.
Bẹ́ẹ̀ ni mọ́mì, wọ́n ti kọ́lé.
Bàbá Tóyìn àti ìyá Tóyìn ti kọ́lé.
Ìyá Tóyìn àti bàbá Tóyìn wọ́n ti kọ́lé. Mo ṣáà jẹ, mo ṣáà mu ṣá. Nígbà tí mo ṣetán láti máa lọ, wọ́n fún mi 50,000 kí n fi ṣòwò mọ́tò.
Wọ́n fẹ́ 50,000?
Bẹ́ẹ̀ ni mọ́mì, wọ́n fún mi 50,000.
Pé kò fi ṣòwò mọ́tò?
Bẹ́ẹ̀ ni mà, wọ́n fún mi 50,000 fi ṣòwò mọ́tò. Ẹ̀dá ò mà lára òpin o. Mọ́mì, àṣẹ̀dá ò lára òpin.
Akẹ́yìn wọlé. Èwo ní ẹ̀ ń tẹnumọ́ ẹ̀dá ọ̀làlọ́pì, ẹ̀dá ọ̀làlọ́pì, ẹ̀dá ọ̀làlọ́pì tó ń dànù ẹ̀mí tó ń wo àwòdàmí ẹnu ìyá kiri ilẹ̀ ẹ́? Kí lẹ̀ ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ́ ń bá ká? Wọ́n bá dẹ̀ ní ẹ sanwó lé ń sìn, ẹ máa sọ pé kọ́ fún yín lóṣù 2 kan, ó ti jẹ owó ilé, ó tún gba 50,000 ń sìn. Kò sí pé ẹgbàá lẹ̀kẹ́ mo fi deposit owó gbèsè tí mo jẹ gbà tó ò níṣẹ́. Bó bá nígbà iṣẹ́ tó níṣẹ́ tó ń ṣe ni, ṣé wọ́n máa rí ẹ kọ́ rí ẹ lẹ́nìí kọ́ lọ́mọ wọn ń ṣọjọ́bì kó dẹ̀ gbọ̀n tẹ̀lé wọn kò pọ̀ jù? Ṣé bó ṣe lọ náà ní bí ọmọ ọ̀dọ̀ àbí wọ́n á sọ pé ẹ lọ́dọ̀ ẹ kọ́ la yín lọ. Kí ni má gbọ̀n nǹkan lẹ́ ń bí o. Orí orí bó ṣe ń gbọ̀n, orí bó ṣe ń gbọ̀n, oníranù aláràkà. Ìyá Tóyìn àti bàbá Tóyìn wọ́n ti kọ́lé, wọ́n ń lo ọkọ̀ bọ̀gìnì. Níbo náà ti rówó?
Ah, today was very stressful. Ah. Ah. Ẹ̀hẹ́n, fún mi. Kí ló tó ṣe ní kájọ má máa rìn lọlé papọ̀ mọ́?
Ṣé nǹkan mi ò sí ń bẹ̀?
Ìwọ ló yẹ kí n máa sọ yẹn fún. Ìwọ gangan ló yẹ kí n máa bí pé à ṣé kò sí wàhálà, because láti jókòó insist pé kí n má máa tẹ̀lé ẹ lọ́lé àbí kájọ má máa rìn mọ́. Kí ló ṣẹlẹ̀?
Sí.
Mo dẹ̀ mọ̀ pé mi ì ṣẹ́ anything.
Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, you go ṣẹ̀ mí. See, mi ò dé mọ the reason tó ṣe ní problem pẹ̀lú pé kájọ má máa lọlé papọ̀ mọ́. But cool now. Aṣáájú máa ń ṣe nǹkan papọ̀ nínú school. We do everything together. I don't want you to have problem with that. Jọ, fi mí sílẹ̀.
Lóòótọ́. Kò sí wàhálà o. We'll see you tomorrow then.
Bye.
Owó owó àpèkánú kò ẹni mọ̀wé tóun ló mọ̀wé.
Ẹ jẹ́ a lọ. Ah, kí ẹ tún ṣe nù lé?
Bàbá wa ní à ń get ready náà ni.
Get ready láago mélòó? Ẹ̀kún tá a kó sọ òun ló ti yọ yìí, gbogbo àwọn ẹgbẹ́ wọn ti tajà tán.
Ẹrù kò sẹ́ni tó lè tà tán, alájẹ tiwa náà máa wá.
Dòrúdòrú báyìí làwọn fi ń ṣètọrẹ àánú. Ọ̀dà mo ti gbọ́, ṣé ẹ kó aṣọ sẹ́lọ? Ẹ já lọ, já lọ, já lọ, já lọ.
Ó yọ yọ tètè ṣe, tètè ṣe.
Má ṣe pàdé ohun tó jẹ mí. Iṣẹ́ ọrọ̀ ajé ni mo bá lọ. Mo fẹ́ bá wọn lówó, mo fẹ́ bá wọn kọ́lé. Èmi fẹ́ bá wọn lo mọ́tò àsìkò.
Kò sí géètì yẹn tán o, kò sí géètì yẹn tán o.
Owó òṣì.
Kí wọ́n rí mi kí wọ́n ṣe ẹ̀sà ẹ̀sà.
Space wà mí.
Olówó bá ti sọ̀rọ̀ láwùjọ, yèyé wọn á bẹ́rí fún. Bí tálákà bá sọ̀rọ̀ láwùjọ, wọ́n á sọ pé kò gbẹnu dákẹ́. Owó ló lè ṣe, owó ló lè ṣe, owó àpèkánukò kò kúkú ní sọ. Ajé onísọ, onísọ bòjì. Tètè wá máa bọ̀ fílẹ̀ mi ṣe bùgbé. Kí n ní ẹ lọ́wọ́, kí n ní ẹ lápò, kí n fi ẹ ṣohun rẹ o. Ajé o, ajé o, kúkú nísọ onísọ bòjì. Mo ní bí mo ti ń jáde lọ kájé bá mi gbé o. Owó, owó tí ń ṣẹ̀gbọ́n dàbúrò, owó tí ń ṣàbúrò dẹ̀gbọ́n o. Nítorí owó, àní nítorí owó, nítorí owó la ṣe ń ṣiṣẹ́, nítorí owó la ṣe ń sáré kiri. Ibi tẹ́rìndé ṣóun lẹ́ máa rí mọ́. Ìrírí, ìrírí ń bẹ láyé. Ohun tá a mọ̀ la mọ̀, èyí tá ò mọ̀ ó ṣàgbà wá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé, kò máa sóhun tójú òní rí tán o. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
Daddy òde kí n pẹ́ tó tó báyìí o, kí ló lè ṣẹlẹ̀?
Èmi ò mọ o. Ah, ara nǹkan tí mo máa ń sọ náà nìyẹn. Ẹ ká ní bàbá ẹ gbà kémi náà máa gbé mọ́tò mi wá ni. Bí gbà tá a ti ṣe tán sí, á ti lọ lé.
Àǹtí mi, ẹ má yẹ ká blame daddy o. Àwọn náà lè ní one or two things tó ń ṣe níbi tán wà.
Àti wípé mi ì really like idea pé káwa ṣetán ká máa dá nìkan máa lọlé. Ọ̀nà ilé jìn sí bíbá yìí. Wọn náà máa yẹ kárí kò ṣe dáadáa tí kò bá lọ ṣẹlẹ̀ nǹkan. Bó tá a bá lọ papọ̀ bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ni wọ́n, àwọn dẹ̀ lólórí family, so wọ́n á lè gbà wá sílẹ̀.
Wo wo wo, mọ́tò ò ní ẹ.
Ah, daddy ni o. Daddy ni.
Sọ fún mi, máa ní sùúrù.
Ah, èé, bàbá wa lé ẹ pẹ́, ẹ ti pẹ́ jù.
Ẹ ò ní mo pẹ́. Ibi tí mo páàkì mọ́tò sí jìnnà. Nígbà tí mi àtọ̀rẹ́ mi sì parí iṣẹ́, kí mi náà tó lọ chẹ́ǹjì, bàjẹ́ kọ́rẹ́ mi ọ lọ ná kí n tó wá pa àlọ́ bí mo páàkì mọ́tò sí. N tó ṣẹlẹ̀ ní ẹ̀. Ẹ já lọ.
Tí rẹ̀ wá mi o, báwo wá lè ní ata o.
Ẹ káàtàrọ̀. Sájé wá, adúpẹ́ fọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Fúnra yà fà.
Kelvin, gbà ₦5,000 lélẹ́yìí o.
Owó náà dà?
So pẹ̀lú ètò wà lọ́wọ́ ẹ tẹ́lẹ̀, ó ti di 320 bẹ́ẹ̀ yẹn o.
320 kẹ̀?
Kí ni ìtumọ̀ yẹn? Hope no problem.
320, 320.
Ṣebí 315 ni mi kó fún ẹ tẹ́lẹ̀. Mi dẹ̀ fún ẹ ₦5,000 ń sìn, ó di ₦320. Do you understand?
Oh, ₦320,000.
Yes now.
Ó ti pé, ó ti pé, ó ti pé. Eléyìí ti pé báyìí. Owó tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ń kọ́?
Ìyẹn wà ní báàgì mi. Mi ì fẹ́ kó papọ̀ mọ́ èyí tí mi kó fún ẹ yẹn. Mi ṣe kó lè sọ́tọ̀.
Ok, ok.
So 10,000 yẹn lélẹ̀.
Ọ̀dẹ́ kéré. Ti pé. Ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò ṣe.
You're welcome, baby.
Ẹ tètè wá lọ sí school, the time ti lọ.
Yeah, school èmi ń lọ báyìí, jẹ́ máa tètè máa lọ. Take care of yourself, ṣùgbọ́n. Bye, baby. I love you. Jẹ́ máa tètè sáré lọ.
Akọni, Akọni, nígbà tí amòǹtúnú mọ́tò yín ṣe, ẹ wo nǹkan tí mo rí inú ẹ̀. Bó lẹ ti rí?
Nínú mọ́tò mi?
Ẹ nígbà tí mo gbé jáde tí mo lọ fi ra nǹkan, ẹ wo nǹkan tí mo rí bẹ́ẹ̀. Gbogbo inú mọ́tò kan rùn ni. Bó lẹ ti rí irú aṣọ báyìí?
Ah! Ooo! Ó rí láìlọ́ọ̀nù kan bí pupa báyìí lẹ́gbẹ̀ẹ́ aṣọ yìí.
Mo rí nylon red, mo rí pẹ̀lú aṣọ yìí.
Orí inú ẹ̀ gangan láṣọ yìí wà, ṣó yọ́lẹ̀ nú láìlọ́ọ̀nù rẹ̀ dùn ni.
Bí mo ṣe rí rèé ni mo ṣe yọ.
Ah! Orí mọ̀ ṣòro ṣe torí Ọlọ́run, orí mọ̀ ṣòro ṣe.
Bó lẹ ti rí? Ó ṣẹlẹ̀.
Òṣogbo tí mo sọ fún ọ pé mo lọ, ó kù díẹ̀ ká wọ̀ Ìbàdàn, ń bá rí bàbá kan. Ló bá ṣà ń pariwo, ló bá ń gbára dálẹ̀, kí n jọ kí n ṣàánú òun, kí n ràn án lọ́wọ́, kí n gbé òun, kò sówó kankan lọ́wọ́ òun, ó sì lóun lọ bẹ̀rẹ̀. Ah! N ò fẹ́ dúró gbé e, àmọ́ ń bá rántí ọ̀rọ̀ rẹ lára àwọn ètò mọ́ ń sọ fún mi pé ká máa ran èèyàn lọ́wọ́. Píkṣọ̀ rẹ àpí àwájú mi ni. Mo wá rí bàbá òun bí ẹni pé wọ́n ló dúró, mo ní Ọlọ́run má jà rí bí mo ti gbé bàbá òun. Bàbá òun ló laṣọ yìí, ó gbàgbé aṣọ yìí sínú mọ́tò. Bóò ni mo ṣe mọ̀ pé òun ló ní? Ara àwọn bọ́ìsì tí wọ́n mọ̀ ń kí mi, ó mọ àwọn bọ́ìsì tó wà níbi ká tó débi tá, àwọn ni wọ́n ń kí mi.
Junction ní
Kí n sì wọnú mọ́tò kí n fún wọn ní nǹkan. Bí mo ti ráṣọ bàbá ẹ̀ nù, n ò sì fẹ́ jùlẹ̀ káwọn èèyàn mọ́ lọ́mọ ní pé mi ni mò ń dọ̀tí títì torí wọ́n dá mọ́tò mi mọ̀. Ó tán. Ah, orí mọ̀ ṣòro ṣe o.
kí wàá lè fẹ́ fi aṣọ yìí ṣe? Ṣé mo lè là?
Kí ni wọ́n fi
Ṣé mo lè dànù?
Ah, ó lè sún ná.
Ok.
Kí ni wọ́n fi ṣe?
Ah, ó rùn.
Ah, ó lè sún náà. Ah, àbí bò ṣe kó wa kó wa kó wa.
No, ẹ má worry. No, ẹ jẹ́ kí n lọ sọ, ẹ má worry.
Jẹ́ kó wa kí n kí n kí n.
Ẹ má stress ara yín. Ẹ má worry. Ó rùn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ́ pẹ̀lẹ́ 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 tó ń rùn tó yún so.
Ayé dorí kodò, ìwà bàjẹ́ gbáyé kan.
Mo dáràn, mo dáràn. Irú mistake wo mo ṣe? Irú mistake wo mo ṣe láyé mi? Sọ́jẹ́ sọ́jẹ́ sọ́jẹ́.
Ìwà bàjẹ́ gbáyé kan.
Kí ló ṣẹlẹ̀? Ah, mo bọ́ sọ̀rùn lẹ̀, ó wá dàbí ẹni pé èèyàn kan ń wò mí, mo wá sáré wọnú mọ́tò. Ah, sọ́jẹ́ sọ́jẹ́ kí mo gbé.
Ayé dorí kodò, ó dorí kodò. Ayé yìí tí wọ́n sẹ́gbẹ́ kan.
Ẹ káàsán sir.
Yeah, hello beautiful.
Yes sir.
Yeah, ṣé kò sí mo rí pé school ló ti ń bọ̀?
Ẹ jọ̀ọ́ sir, wọ́n jí owó mọ́tò mi ní class lẹ́ni ni sir.
Gba wọn tí mi dẹ̀ ti ń bá sọ̀rọ̀ wọ ready àti help. Ọ̀nà lé wá dẹ̀ jí gan, sir.
What a pity. Actually, no, mi ní much lọ́wọ́, but ibi tí mo lodge sí kò jìnnà síbí báyìí. Ṣé o máa tẹ̀lé mi lọ sí hotel room?
Bẹ́ẹ̀ni sir, I'll follow you.
Ṣé o mind?
Ah, no sir.
Ó yá, wọlé.
Ó dorí kodò, ayé yìí tí wọ́n sẹ́gbẹ́ kan.
What do you care for?
Okay, maybe malt.
Oh, just ordinary malt?
Yeah, just malt.
What about food?
Nah, thank you, sir.
Okay. Jẹ́ lọ bẹ get here.
All right, sir. Thank you.
Okay.
Kí n ṣáàtì lówó, kí n bẹ́gbẹ́ pé.
Ẹ tàbí méjì lọ́rẹ́ o.
Owó ṣe kókó, ó ṣe pàtàkì.
Ẹ tàbí méjì lọ. Ẹ ṣe, ó ṣe bàbá mi. Jọ àjọ má jẹ wo. Ó ṣe, ó ṣe, mo dúpẹ́ o. Ṣé o ṣàtán? Ẹ ta méjì lọ́rẹ́ o.
Àfàìmọ̀ kó má ṣe sáré kú.
Ẹ bá mi ta méjì lọ́rẹ́ o. Ọlọ́wọ́ àbò yìí láṣìírí o. Ẹ̀yin náà jèrè àwọn ọmọ yín o. Ah, ó ṣe ìyá mi. Àmì o, ó ṣe. Táyé ló ní kí gbogbo yín o. Ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan. Táyé lolú ní kí yín pẹ́ ṣeun o. Ọmọ Kẹ́hìndé náà lẹ́ ṣeun o. Ẹ ṣé o. Kẹ́hìndé ló gbẹ̀gbọ́n Táyé lolú. Èjì rẹ̀ ò yí ìlà kí Táyé lolú. Ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó.
Àbójú mi wá ń tàn mí jẹ ni. Hello, ìyá àbèjì. Ibo ló wà? Àwọn ọmọ mi ńkọ́? Àǹtí ẹ̀ ti wá kún wọn láàárọ̀ yìí ni. Bá mi ní Banire Estate gate nísinsìnyìnsìnyìnsìn, bye bye. Ok. Tí mo ṣáà lè máa tàn mí jẹ. Aṣọ tó wọ̀ láàárọ̀ yìí náà ni.
Hello, Martins. Ìwà àti gẹ́ẹ̀ tí ń bọ̀ àbí? Not yet bí ti bá wò ó. Martins, má worry, má worry. Ó ti mọ̀ mi, kò kí n ṣe ẹni. Máa fún ẹ ní 100,000. Ọmọ tó tẹ̀ ń gbé bọ̀ náà, máa fún un náà ní 200,000. Yeah. Martins, má fail mi o. Tó bá fail mi, ó máa dùn mí gan o. Alright, kò sí wàhálà. Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ yín sà.
Okay.
Kí ló tẹ́ ṣe fẹ́ fún obìnrin ládùúró owó yẹn? Torí pé ẹ fẹ́ bá sùn.
Ọmọ ọlọ́jà ni. Ó dẹ̀ di dandan kí n fún lówó kan tó ń ta. And after all, mi sí nínú relationship pẹ̀lú ẹ̀ náà.
I understand, sir.
Yeah.
Sir, bóyá kẹ́ fún èmi lówó yẹn. I will do anything for you, sir.
Please come back again.
Mi ní mi wà fún yín. Ẹ ṣáà fún èmi lówó yẹn. Give me the money. I will do anything.
Are you serious?
Ah, ah. Mi ṣeré, sir.
Èmi ẹ̀ẹ́dẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni sir, tẹ́ bá ti fún mi lówó, sir.
Kò má dákẹ́ máa fojú díyàn o.
So nǹkan tá à ń tí ẹ máa ń fa àwọn ọmọ mi ṣe leléyìí àbí?
Mi ì mọ̀ pé ṣe làǹtí mi ń fa àwọn ọmọ mi rẹ́ǹtì.
Ẹ máa fún wọn lówó.
Máa fún ọ lówó, máa fún wọn lówó. Pàdé ni mo máa fún wọn. Iye tí bá ti pa ni màá fún wọn ní percentage tiwọn. 10%.
Kí ló ṣe yín? Ṣe gé lápá náà àbẹ́ gé lẹ́sẹ̀?
Ẹ ó tí omi ò gé lápá. Ṣàkàrà rádá.
Tó ti rí. Nǹkan tá à ń tí ẹ máa ń ṣe tó máa ń ṣe ní tó bá ti sílé àbí? Máa wọrí, ẹ̀yin máa dí pẹ̀lú yín. Mi nídàá ti pọlọ́pàá sí yín o. Mi nídàá ti pọlọ́pàá sí yín. Àwọn tó máa nà yín, tó máa lò yín lálùfẹ́ kú ni màá pè sí yín.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ fi.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ fún mi, ẹ má bẹ̀ mí, ẹ ti ń ṣe tipẹ́. Ọlọ́run mú yín lẹ́nìí. Àwọn tó máa lù yín pa ni màá pè.
Mo fẹ́ kẹ́kọ̀ọ́ fi eléyìí fà mí létí. Ẹ fi fà mí létí, ẹ jọ̀ọ́. Ẹ fi fà mí létí.
Hello.
Ẹ fi fà mí létí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ.
Lẹ́yìn ìgbà tó o ti sọ fún wọn pé kán gba àpò ẹ̀, kán kó gbogbo owó tó wà nínú ẹ̀, lọ́sẹ̀ tún wá lùyàwó mi tó báyìí. Ọlọ́run á máa bá Ọlọ́run á bá mi fìyà jẹ wọ́n.
Mo pè fún wọn.
Pẹ̀lẹ́.
Mo ti ẹ̀ dúpẹ́.
Pẹ̀lẹ́.
Ọpẹ́lọpẹ́ pé mo rí fámásì tó sí. Ibẹ̀ ni mo sáré wọ̀. Lọ́ fi tọ́jú mi tẹ́jẹ̀ yẹn fi dúró. Ẹ̀jẹ̀ yẹn ṣe ṣ ah.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ọlọ́run á bá mi fi ìyà jẹ àwọn ọmọkọ́mọ wọ̀nyí.
Yeah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ díẹ̀. Ibo ni wọ́n ti ń bọ̀ ǹdà yìí tí gbogbo àwọn ẹgbẹ́ ẹ ti dé láti skul látàárọ̀? Ẹ ìwọ ṣe ń wọlé bọ̀ ń sìn. Ibo ló ti ń bọ̀?
A lọ ṣe nǹkan ní school. Yé!
Yé èbí báwo? Yé èbí báwo? Mo ní kí ló ṣe ẹ́? Oníyè.
Ìwọ kọ́ ni bàbá ẹ̀ bá
Inú mi.
Inú mi ti bọ̀ o.
Inú.
Fún mi.
Fún mi. Yé! Kí ló ṣe fún ọmọ mi? Fún mi.
Ẹ wá gbà mí.
Fún mi. Bàbá ẹ̀ ń pè ẹ́.
Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀. Ibo lọmọ ẹ ti rẹ́jẹ̀?
Ẹ jẹ́ bàbá fún mi.
Fún mi.
Ẹ jẹ́.
Fún mi.
Yé! Fún mi.
Ẹ gbà mí.
Ẹ bá gbọ́ ọmọ mi lọ sí hospital.
Ọmọ yìí ti dákẹ́. Ọmọ yìí ti dákẹ́. Fún mi.
Yé! Yé! Fún mi.
Egungun ló fi bí mímí ṣojú. Àtọ́jú dégbàlẹ̀ àwọn àgbà fọ̀hún. Gbégún bá bọ́nú aṣọ, ipa òun dà ní. Àbùfúngbárùn mọ́lẹ̀ ojúkọ̀tún. Àbùfúngbárùn mọ́lẹ̀ ojúkọ̀sí. Aya o. Ọ̀dà. Aṣú kétégbé. Arọ̀ kétégbé. Awo orí ìlà. Àṣẹ ńlá tí ń bẹ lẹ́nu ọkà mọ́tọ́rọ́. Àṣẹ wàrà tí ń bẹ lẹ́nu èrè. Èyí tí ń bẹ lẹ́nu olólàjù tó jọba ẹranko. Àbùfúngbárùn mọ́lẹ̀ ojúkọ̀tún. Àbùfúngbárùn mọ́lẹ̀ ojúkọ̀sí. Ọ̀yá o. Akílẹ̀ yìí méjèèjì yìí. Ṣé kìí ṣe wípé ẹ̀yin méjèèjì ti jẹ èèwọ̀?
Mi ò jẹ́wọ́ o.
Ó ti o.
Àbí wọ́n jẹ́wọ́?
Ìwọ báwo? Mi ò jẹ́wọ́.
Kò sẹ́ni tó jẹ́ èèwọ̀ nú ẹ̀yin méjèèjì.
A jẹ́wọ́.
Ẹ jẹ́ èèwọ̀.
Rárá.
Ó sì dá yín lójú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ mọ́ bọ̀. Tó àwòfín lọmọdé ń wo jígí ayé o. Àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan. Gbẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi. Bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò. Funfun báláwo nílé àwo. Àlà funfun gbòó kanlẹ̀ lẹ́yìn àwọn yẹyẹ mi. Ẹ̀là. Ẹ jẹ́ wọ̀. Ohun tí mo rí yìí, kò sẹ́ni tó jẹ́ ìwọ̀ nú ẹ̀yin méjèèjì.
Ń sọ náà.
Á jẹ́ wípé owó tẹ́ gbé wá yìí kì í ṣe owó oníbàárà. Bẹ́ẹ̀ ni, ọmọkùnrin tó gbé owó yìí fún yín, ẹ lọ rè bá ẹ tẹ̀ ń nú dáadáa, ẹ bẹ́ kẹ́ ẹ rọ̀ kẹ́ ẹ sì tú àtàrọ̀ àtọ̀dọ̀fín tí ń bẹ́ nù rẹ̀, ẹ tù wọ́n ní o kó lè bá a jẹ́wọ́ fún yín.
Bọ̀bọ́ kan náà tó máa ń tawó fún wa, owó ẹ̀ náà láti rà á.
Ẹnu àgbà ń rùn nù o. Mò ń wí kótókótó, mò ń ṣọ̀ṣọ̀kúṣọ. Bí n bá fẹnu ìbá yín sọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbọ́, ṣùgbọ́n bí n bá fi kébì fún yín ẹ mọ̀ jẹ́ bẹ́ẹ̀ bá jẹ́ inú òrùn yín kú. Mo lówó yẹ ìṣòwò oníbàárà lọ rèé bá kẹ́ ẹ lọ rèé bẹ̀ kọ́ jẹ́wọ́ fún yín.
Àbólórí burúkú ni Ládì ni.
Olórí burúkú báwo? Ó dà nípa ayé ládìí ò fẹ́ dà.
Ẹni ó jẹ́wọ́ owó yẹ ìṣòwò oníbàárà.
Bàbá, a rí yín.
Bàbá, à ń bọ̀.
Ẹ mọ̀ rí mi náà o, ẹ mọ̀ rí mi o.
Ayé yìí ti wọ́ sẹ́gbẹ́ kan.
Wọ́n wà á lé náà.
Òun náà ni.
Ok. Kí ló ṣẹlẹ̀?
Àlàyé, kí ló dé tó fi wá ṣe báyẹn fún wa?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Gbogbo owó tó tà fún wa pátápátá, gbogbo ẹ̀ fake ni.
Ah, fake ni kí ni?
Bẹ́ẹ̀ ni, fake ni.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Ó yẹ kó mọ̀ pa máa mọ̀ ni. Kò ṣọwọ́ oníbàárà, fake ni.
Ẹ fake ni. Fake ni náà. Ẹ̀yin ò mọ̀ pé táìmù tẹ́yìn ń béèrè lọ́wọ́ mi yẹn pé ẹ ní ẹ fẹ́ gbaṣẹ́ kí n fún yín iṣẹ́ kí n fún yín iṣẹ́. Ìta ń gbóná. Ìta ń gbóná wọn kó wa. Gbà tí wàhálà yín ti pọ̀ jù, mo dẹ̀ lọ withdraw owó fún yín. Ẹ owó tí mo withdraw fún yín, owó báǹkì náà, arọ́ ń lọ bẹ̀, oníbàárà ń lọ bẹ̀, adẹ́tẹ̀, àwọn ọlọ́jà oríṣiríṣi, ṣé bí gbogbo wọn náà lọ ń sèfù síbẹ̀, èmi rò pé same thing ni.
Báwo ló ṣe máa jẹ́ same thing? Ṣé àwọn tó ń sèbù owó sí báńkì wọn yá lọ́wọ́?
Ẹ wọ, ẹ má pariwo mọ́ mi, wọn ò mọṣẹ́ tí mo ṣe.
Ṣé mo kíkà ló ṣe fún wa?
Èwo la ariwo? Ẹ má pariwo bí. Ẹ má pariwo. Stop! Hands up!
Bá try láti mú máa blow ọpọlọ yín dànù.
Kò lè pè yín o, ẹ lọ pọ́ ọlọ́pàá wa. Má tọwọ́ bọ̀ mí lójú jàre.
Orí mi.
Mi ò ṣe ní rí yín, mi ò fọ́jú.
Kọ́lọ́ aṣọ wo ni mo wọ̀?
Pé powder blue àbí sky blue. Ah.
O ò fọ́jú.
Mi ò fọ́jú, Ọlọ́run kò jẹ́ kí mi fọ́jú láyé tèmi o, mi ò fọ́jú.
Ẹ kí ló dé tó wá ń díbọ́ bí afọ́jú tó dẹ̀ ń tọrọ bára?
Ẹ ọ̀nà àti jẹ ní ẹ̀gbọ́n.
Ọ̀nà àti jẹ.
Ọ̀nà àti jẹ, ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ẹ má bínú ojú torí ọ̀rẹ́ wo wèrè ni wọ́n. Wèrè làwọn pípò yìí nà. Kí ló dé?
Now everybody move it! All of you.
Àwọn ìṣara wọn.
Àjọ ara wọn. Àjọ ṣiṣẹ́. Blow it up. Everybody move it.
Àjọ ṣiṣẹ́.
Move it!
Àjọ ṣiṣẹ́.
Move it!
Kí n ṣáàtì lówó, kí n gbẹ́gbẹ́ pé owó owó ṣe kókó, ó ṣe pàtàkì láyé ẹni. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, yéyéyé, asáré kú. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, àfàìmọ̀ kó má ṣe sáré kú. Owó owó owó, ohun owó bá ṣe tì ilẹ̀ ní ń gbé. Ọmọdé sáré owó, àgbà sáré owó, ọkùnrin sáré owó, obìnrin sáré owó. Owó owó àpèkánu kò ẹni mọ̀wé jóun ló mọ̀wé. Iṣẹ́ iṣẹ́ owó
Ẹni bá mọ̀nú rò àmọ́ pẹ́ dá o, ẹni mọ̀nú rò àmọ́ pẹ́ dá. Fífọ́ làfọ́ lójú a ò sí lọ́sibítù. Ẹni mọ̀nú rò àmọ́ pẹ́ dá.
Torí Ọlọ́run.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Ẹni fọ́ lójú o.
Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín.
Lónìí àlàmísì mọ́tí jí mà.
Ẹ ṣeun, ìbànújẹ́ ò ní dé bá yín o.
Ọ̀rọ̀ yóò ní dàrú o.
Ayé yín ò ní bàjẹ́, aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ.
Ẹni sọ̀fò.
Ìbànújẹ́ ò ní dé bá yín.
Ọ̀rọ̀ yóò ní dàrú o.
Bíbí ló bí mi, òbí mi.
Ẹ ṣe àdúgbò o.
Ẹ ṣeun o.
Ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí o.
Ìbànújẹ́ ò ní dé bá yín, ẹ ṣeun o. Ojú yín ò ní fọ́.
Ẹ ní sọ̀fò ọmọ o.
Bíbí ló bí ti òbí mi sá ẹyẹ ọ̀dọ́ mi.
Lónìí àlàmísì mọ́tí jí mà.
Dàgbà
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ti ń kà. Ẹ ti ń kà tí.
Mo ti ń forí rò.
Master.
Mo ti ń forí rò.
So ti ń jọra wọn.
Lẹ́nà lẹ́nà àìtí ìta o. Olórí burúkú tó tọ́kìn pẹ̀lú gbogbo párí burúkú 200 ló fi lè rèé o.
200 yẹn gan ti rọ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo párí ẹ̀ ló dẹ̀ ti wéjọ yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣèfò ohun yín o, ẹ ṣèfò ohun yẹn ti ń lọgun.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹ ti ń lọgun ọ̀hún ṣiṣẹ́ ìbáyìí o. Ẹ mọ̀ ọkọ ni o.
Àní mo dé lánàá.
Tóhun yín bá há, ẹ ní lè tọrọ nǹkan.
Mo dé lánàá mọ́ ẹ mú wúkú ẹ̀jẹ̀ ni.
Ẹ ṣe ní wúkọ́ ńgbà tí fẹ́ fẹ́ wù jù. Ẹ rí bẹ́ẹ̀ tí ń sọ ni.
N kò lè yá náà ni.
Ẹni kí ni?
Mo fẹ́ gbégbá àdàmẹ́tì náà ni. Àdúgbò ìdápọ̀ o. Wàláhì.
Kò sẹ́yìn, gbogbo street ti gbẹ.
Kí ló tẹ́ mú àwọn àdúgbò ìlú ìdá rẹ̀? Master.
Ibi tá a ti rówó rẹ̀, ibi tó ti fún mi 250 rè.
Ibi ni.
Ibi náà nìkan.
Ẹja adómi dalẹ̀, ẹja adómi dalẹ̀. Ibi ni mo dúró sí látòní lọ o. Àní kú mi mọ́ mi.
Aláṣejù. Bí n bá mú yín débi tó ti fún mi ní 2 million 2 nǹkan.
Tí ẹ sọ fún mi yẹn.
Ẹyin.
Máa kà tí bàbá bẹ́ẹ̀ ni.
Àǹjọ́ tí n bá fẹ́ lọ bẹ̀ wọn ò ní mú yín lọ.
Ọ̀dọ̀ ọ́fíìsì mi nù.
Torí Ọlọ́run ẹ ṣàánú wa.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Owó owó ṣe kókó, ó ṣe pàtàkì láyé ẹni. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, yéyéyé, asáré kú. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, àfàìmọ̀ kó má ṣe sáré kú. Owó owó owó, ohun owó bá ṣe tì ilẹ̀ ní ń gbé. Ọmọdé sáré owó, àgbà sáré owó, ọkùnrin sáré owó, obìnrin sáré owó. Owó owó àpèkánu kò ẹni mọ̀wé
Ayé ìgbín sìn. Ah, àbí family business làwọn people in fikini ṣe ni? It's alright.
Yèyé wọn bẹ́rí fún. Bí tálákà bá sọ̀rọ̀ láwùjọ, wọ́n á sọ.
Ẹ ọ̀gá, at this point, permission yìí ni mo kàn need láti lọ arrest àwọn people yẹn. That's the only thing tó kù, sir.
Well, ṣé o sure pé o ti ṣe findings ẹ dáadáa?
Ah, I'm 100% sure, sir. Ṣẹ́rí, alẹ́ ọjọ́ tí mo rí wọn yẹn, mo make sure pé mo tail wọn dé destination wọn.
Good.
And apart from that night, mo ti bẹ̀rẹ̀ sí ń ṣọ́ wọn kiri. Mo ti bẹ̀rẹ̀ sí ń ṣọ́ wọn kiri to the extent pé mo ti confirm pé àwọn people yẹn ò kì í ṣoníbàárà gidi. Yes, 419 ni wọ́n.
419 ni wọ́n.
419 pọ́nbélé ni wọ́n.
Okay, if you have done your confirmation, then there's no thing to wait for again. Then get them arrested.
Okay, sir.
Yeah.
Okay, sir.
Get them arrested immediately.
And one more thing, sir. Kì í ṣe àwọn méjì yẹn nìkan. Ó pọ̀ gan.
Ah, ọ̀pọ̀. Gbogbo iye tó ń kọ́ lè jẹ́ kọ́ wà nínú owó lẹ̀. I want to see all of them arrested and at the court of law.
Okay, sir.
Okay? Ah, Ọ̀gá o, kí ni ìlú ìwà ń dà wá?
Thank you, sir.
Ṣe bára.
Pẹ̀lẹ́.
Ara ń ro mí.
Wo.
Ara dì mí o.
Ìyá fún mi, ó ṣe jẹ́ kí n gbé ẹ lọ sí hospital báyìí, torí mo pe dókítà, ó dẹ̀ sọ pé kó má lọ jẹ́ internal bleeding ló níyì o. Jẹ́ ká tètè máa lọ sí hospital jọ.
Ara dì mí.
Wo, ara ò ní ní ìyá fún mi. Wàá yè é pẹ̀lú agbára Ọlọ́run, wàá yè é.
Yéé, ọlọ́wọ́.
Yá máa lọ. Pẹ̀lẹ́.
Fún mi ti kú.
Mo mọ̀, mo mọ̀.
Ara tó ń di mí. Bàbá fún mi, ó tún ṣáájú mi.
Ṣe bí ìyàwó mi ni ẹ́.
Ẹ dúró, gbogbo ìwà tí mo ti wù fún ẹ. Mo hùwà bí kò lọ bẹ́ odò kó pokùnso. Àṣé wọ́n ló máa kúkú mi.
Má rò bẹ́ẹ̀, má ronú, má ràrò kan.
Àṣé.
Pẹ̀lẹ́.
Àṣé bàbá.
Jẹ́ àwa máa lọ, jẹ́ àwa máa lọ sí hospital báyìí.
Kókó bá mi wọ yàrá mi lọ. Kò wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì.
Kí ló?
Wàá rí document property tí í ṣe rà àti báàgì tó owó wà bẹ́ẹ̀ kó gbé wá.
Ìyá fún mi, má ronú kàn yẹn nísìnyí, jẹ́ ká lọ sí hospital. Ìyá fún mi, ìyá fún mi, kí ló dé? Ìyá fún mi, ìyá fún mi, kí ló ṣe é? Ó tó jẹ́ lọ. Ìyá fún mi, ìyá fún mi, ẹ wá gbà mí. Ẹ ta mo fẹ́ ké pé ìyá fún mi, yọ má ṣe má bà tèmi jẹ́. Tàbá ará àdúgbò ẹ wá gbà mí o.
Ayé dorí kodò, ìwà bàjẹ́.
Ẹ káàsán, àǹtí.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́ mà. Ẹ wò, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ọmọ òrukàn ni mí. Daddy mi ti kú tipẹ́, kò pẹ́ tí mummy mi kú. Mọ́tò ilẹ̀ ló pa wọn. Ẹ jọ̀ọ́, any amount kí nǹkan lè rí oúnjẹ jẹ mi tí jẹun láti jẹta. Ẹ ṣàánú mi.
Tẹ́wàá ga báyìí o. Ojú ló kú lójú ṣàánú ṣá. Ọlọ́run dẹ̀ fọ̀run kẹ́yà yín tí mọ́tò pa ọ́.
Ẹ ṣeun mà.
Ojú gbà mí ti fún yín kan o. Ah! Ẹ wá jẹjẹrẹ tójú tira yín. Ẹ wá múṣẹ́ bára. Ẹ sọ di iṣẹ́. Ẹ dúró ẹ bèrè. Ṣé ẹ̀rọ lápá ni àbí ẹsẹ̀ lẹ́ ti rọ? Tẹ wá múṣẹ́ bára ní iṣẹ́ níta ẹ̀ lọ́ ń lọ àwọn yẹn jìbìtì kiri.
Ẹ wo, kò ní bàjẹ́ fún yín, ayé yín ò ní rún. Ẹ wo, mo ṣe débí tí mo rí pẹ́yìn lẹ wà ń bí, inú mi ti dùn. Ẹ lè lẹ́ẹ̀mú mi àbí bẹ́ẹ̀ kọ́, torí bó jẹ́ kan àbí méjì mo ń ṣáà ti ṣe fún station yìí rí. Ẹ wò, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín. Ẹni tí ó sì nígbà téèyàn bá kú, èèyàn ò lè farapamọ́ fún. Ṣẹ́rẹ́yìn àti ọ̀rẹ́ mi, èèyàn dáadáa ní. Ẹ wo, nǹkan rọ́ fún mi bí nǹkan bí ọdún 10 sẹ́yìn. Mo á mú kan, mo fi kéèjì.
Ó ní wọ́n sọ fún mi pé kí n mọ́ ọ lọ gba báárà. Ṣé ẹ rí gbogbo báárà tí mò ń gbà ọ́, bí báárà bá gbogbo ẹ̀ tán, ó ní nǹkan tẹ̀mí fi ń ṣe, òun láyé mi fi ń rí bó ti ń rí. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mo fọjọ́ tẹ́ ẹ kú mo fi bẹ̀ yín. Ẹ wò, ohun tẹ́ ẹ bá fẹ́ sọ fún mi, wọ́n fún yín 4 4 4 4 4 million.
Kí ló ń jẹ́? Ó dẹ́ orí ẹ ti dàrú. Orí ẹ ti dàrú. Ẹ̀yin náà ṣé ọ̀fọ̀ kankan èjì fẹ́yìn náà ni?
Ara sá wọn ò fọkàn péjì fún mi o. Kódà wọn ẹsẹ̀ ń gbọ́ lẹ́nu wọn nísìsiyìí pé àwọn fọkàn kejì bẹ́ẹ̀, àwọn náà kọ́ mi níṣẹ́ yìí, àwọn ní bọ́ọ̀sì mi, àwọn mástà.
Tí mo ní kẹ́yìn náà lọ kẹ́kẹ́ lọ kẹ́ lọ wo àkọsẹ̀jáyé yín.
Mi lọ kankan o, mi jẹ́ kẹ́ mi kankan, àṣé mo jẹ́ kókó mi jẹ́ kẹ́.
Ẹ̀yin ò tó gbúgbọ́ nǹkan.
Mi lọ bí kankan.
Will you keep quiet? Ah! Ibo lè rẹ wà tẹ́tí ń ṣẹ́nu yamayama yìí? What is wrong with you guys? Ọ̀gá, ṣé ráwọn méjì tẹ́ ń wò yìí? Criminal gidi ni wọ́n o. Tí pariwo ayé tó ń jẹ láwọn méjì yìí, ẹ mọ̀ kó tó ń pè wọ́n gbòòrò. Lavish spender.
Kọ̀mọ́lá ni wọ́n ń pè mí o, èmi ò ń ṣe lábìsí o.
Àjọ kò gbẹmí sọ̀hún jọ, gbẹmí sọ̀hún. Tẹ bá rí àwọn mọ́tò bọ̀gìnì bọ̀gìnì tó ń méjì ń wà. Ẹ sà, kò tún wá ṣàwọn méjì nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ kò tún wá ń ṣe lásán, wọ́n tún ń ṣiṣẹ́ yìí, wọ́n tún mú gùn bọ̀.
Mo ṣe jẹ́wọ́ ara mi.
Wọ́n lókun burúkú
Mo ṣe jẹ́wọ́ ara mi ni.
Ewé wọn ti sunkọ̀ ògùn ọlá ni. Ọwọ́ ìjọba ti tàwọn eléyìí. Ó yá tẹ́bà lọ́dọ̀gùn ẹ ẹ̀dọ̀pẹ́ kúrò mi.
Ah, the law.
Àwọn idiots. Wo orí àwọn eléyìí kankan gbogbo àwọn tó kù tó tún mọ̀ tó ṣe, get out of them arrested. Kò lè take àwọn eléyìí, get out of office mi. Ṣé so ẹ relate ní business wọn tẹ lè ṣe àfi kẹ́ máa jẹ́ lọ àwọn jìbìtì, kẹ́ máa jẹ́ àwọn ẹgbẹ́ lọ àwọn jìbìtì ni.
Jọ àtijẹ́ta lọ́wọ́.
Four criminals.
Ọmọ tẹ gbé fún mi
Ẹ sà.
Owó ṣe kókó, ó ṣe pàtàkì láyé ẹni. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, yéyéyé, asáré kú. Ẹni ò mọ bí tẹ́gbẹ́ ti ń là, àfàìmọ̀ kó má ṣe sáré kú.